Ini, Sit down.
Yes, babe.
I want to talk to you. Jókòó. Jókòó now. Ini.
Yes.
I'm sorry to say this. I don't feel comfortable with you here. Yes, I don't feel comfortable. Because ìwọ tó ṣe pé wedding might take place in few days' time. Wà wá mi. You sound somehow.
Ẹ̀rí. The way you're talking, mo rí dájú pé o really love me. Because o appreciate gbogbo nǹkan tí mo ń ṣe. I'm here because I don't want to lose you. Because I want you. I'm trying to understand feelings tèmi náà. Jọ̀ọ́ now. Eh?
Oni, you want me.
Of course.
It's not that mo appreciate it. But ó wà ń bí àwọn parents ẹ wọ́n máa wà worried now. They will be looking for you. Àwọn tá à ń sọ, Ọlọ́run kékeré ni wọ́n sí ẹ. Yes, they are your gods.
Ẹ̀rí. My Ọlọ́run kékeré indeed. Ṣé nǹkan táwọn parents mi ṣe tó ṣe fún mi ṣó dáa? Ìwà tó ń wù fún mi ò make sense. Ah, wọ́n fẹ́ kí n lọ end up life mi sọ́dọ̀ ẹni tí mi ò nífẹ̀ẹ́. Ẹni tí kò wù mí láti marry. Ah, ìwọ ni mo fẹ́. Ìwọ gbogbo ní ayọ̀ mi, ìwọ ni ìdùnnú mi náà. Ó yẹ káwọn náà ti understand pé mi náà máa ní feelings tèmi. Èmi náà ní life mi láti live. Pé kó tá à ń sọ yìí kò easy, kò easy. Marriage là ń sọ, kò ṣe pé boyfriend and girlfriend ibi tí máa wà títí ọjọ́ ayérayé mi ni. Kò ṣe kó, ah, no, no, I can't marry the guy. Mi ò lè marry ẹ, mi ò lè fẹ́, mi ò ní feelings kankan fún rárá. It's you I want. Please.
Ṣorí kàn ṣe pé mi náà nífẹ̀ẹ́. But mi ò fẹ́ kó tàpá sọ́lọ́run ẹ̀ kékeré.
Gbàgbé ń pa yẹn. Èmi àti ẹ̀ à ní problem. The only thing ta lè ṣe náà ni pé tọ́rọ̀ bá ṣe rí bó ṣe rí, èmi àti ẹ̀ lè sá lọ. Jẹ́ ká sá lọ, ká lọ bẹ̀rẹ̀ new life nílùú bòmíì. Tí mo bá fẹ́ wá nílùú ìmọ̀ yóò ń ṣe kó síbi ìdùnnú yẹn náà. Babe, ó yẹ kó o ti mọ nǹkan tí mi náà ń sọ náà. You try to understand. Ṣòwò tí mi àti ẹ bá sá lọ, gbogbo nǹkan tá à ń fa ikú ní síbẹ̀.
Ibi tá à ń lọ.
Jẹ́ ká ẹ kò sí anybody tó máa rí wa. I'm very sure kó tá a máa fi máa lò bí 2 to 3, 5 years. Wọ́n máa padà pè wá padà, wọ́n máa set, wọ́n máa we are set ká date our last náà ni.
Ní.
Yes.
Ká sá lọ.
Of course.
Ṣá lè sá lọ fún wọn ṣá? Tá bá sá lọ, ṣá lè sá lọ for life? Ṣorí, jẹ́ kí n sọ fact fún ẹ. You better go back to your parents. Kẹ́ lọ sort gbogbo àwọn nǹkan yìí. Bá wọn sọ̀rọ̀, kẹjọ sọ. Ṣorí kémi support ká ẹ̀ lópin yẹn kò lè work. That's all.
Ẹ̀rí. Ẹ̀rí. You are working out on me. Ṣé bàbá yóò appreciate kí mo lọ́wọ́? Àbí?
Ìní Olúwa.
Ma?
Ó rí gbogbo ọ̀rọ̀ tí ìwọ àti Ẹ̀rí Ayọ̀ ń sọ pátápátá, gbogbo ẹ̀ ni mo gbọ́. Ìní.
Mummy.
Mo fẹ́ fi nǹkan kan yí ẹ. Ó rí ìfẹ́ tó ń wò yìí. Ah! Ìfẹ́ mà kọjá láàrin lọ́kọláya. Ìfẹ́ pẹ̀ka, ó lọ títí dọ́dọ̀ àwọn òbí tó bí ni. Láti lè kín ọ̀rọ̀ mi lẹ́yìn, Ìní.
Ma?
Ìtàn kékeré kan wà tí màá sọ fún ẹ lénìí.
Ìtàn?
Bẹ́ẹ̀.
Ìfẹ́ o, kò má láfiwé o, ìfẹ́ o. Àyànmọ́ mi ni o, kò má Láfiwé o ìfẹ́ o. Bẹ́ẹ̀ni wá kàn wá sílẹ̀ o, àwa ò ní kàn ra wá sílẹ̀ o. Àyànmọ́ ló kàn wá papọ̀ o. Ìfẹ́ tí mo ní sí ẹ kò kéré.
Ìfẹ́ tí mo ní sí ẹ kò kéré.
Olólùfẹ́ mi tèmi ni. Ìfẹ́ tí mo ní sí ẹ kò kéré.
Ìfẹ́ tí mo ní sí ẹ kò kéré.
Òpó Lẹ́kì o, mo mọ̀ pé kádàrá ló so wá pọ̀. Ká ní wọ́n bá mọ̀ pé kádàrá ni o, wọ́n ti fi wá sílẹ̀ o. Ìfẹ́ mà ṣàgbà ẹ̀sìn o. Kí la fẹ́ fìfẹ́ rẹ́? Kí la fẹ́ fìfẹ́ rẹ́?
Wo ẹsẹ̀ yẹn, ó really ro mi.
Hello, babe.
Hello.
Hello, beautiful angel. I'm Adeoye by name. What's your name?
Maybe you should slow down.
No, I'm fine. You can see I'm jogging. It's not funny. It's not funny. What's the name?
Anyway, my name is Iyadi.
Oh, you look so beautiful.
Thank
Please, can I have your number?
you.
Yes.
Àyànmọ́ mi ni o, ó máa láfiwé o ìfẹ́ o.
Bàbá kúkú ń sọ náà, ò ní jẹ́ aṣọ, ò dẹ̀ ní gbọ́. Kí Adé, bí wọ́n bá ní ó máa ń gbóná láì ṣọ̀ka. Ike Adé, ó ṣàjẹ́ tí ń bẹ̀ láti jọ, yá ń bẹ̀ ni pé kò jọ dáríjì bọ̀bọ̀ yìí, ó ti tó. Ẹ́ yé máa bínú bíi kíní, ó ti tó.
Joshua lè sọ problem ẹ fún mi lórí ọ̀rọ̀ yìí. Ẹ kí ló kàn ẹ́? Kí ni reason tó ṣe ń bẹ̀ mí? Ṣé nǹkan tí bàbá yẹn ṣe fún mi, ṣé wàá lè gbà ni?
Kí ló ṣe fún ẹ? Kí ni nǹkan tó ṣe fún ẹ? Ó yà jọ tó bá tiẹ̀ wá ṣe, ṣe mi ń bẹ̀ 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 ní ó ti tó. Ó yẹ kó ti tó, kó ti rọ̀ lára ẹ, ó ti lágídí jù.
Ẹ mo dẹ̀ ní kó má bẹ̀ mí mọ́. Ìgbà tó ti bẹ̀ mí tí mi ti gbọ́ ìwádìí ọ̀rọ̀ àfi mí sílẹ̀ jẹ́jẹ́, mi ò mi ìfẹ́ mi ìfẹ́ mi dẹ̀ gbà nìyẹn.
Sórí téèyàn bá rí bó ṣe fàbúrò ẹ̀, wọ́n á ti mọ̀ pé ó ní agídí Ẹ má fi kọ̀ra fàbúrò ni.
Ó ṣe.
Ẹ because mi ò mọ̀ nǹkan tó mú ẹ tó kágídí borí bíi fáànì ìbò.
Ọ̀rọ̀ lọ́rọ̀. Torí mi mọ̀ kan tó kàn ẹ́.
Hello.
Hello. Yeah, báwo ni? Ah, Adéoyè tí ó pàdé tí mo ti jog láàárọ̀ yẹn.
Oh, yeah, I'm fine, and you? Yeah, àti délé. Okay, kò sí problem. A máa sọ̀rọ̀ later now.
Okay. I will call you in the evening time, don't worry. All right.
Kí ló kọ bọ̀bọ̀ yẹn? Kí ló pè rẹ̀? Bọ̀bọ̀ tá a pàdé nígbà tá à ń bọ̀ yẹn, òun ló pè mí.
Ah, for real? Nígbà wo sígbà wo?
Kí ló ṣẹlẹ̀?
Òun ló pè é sìn. Like there's something I don't get. Oh, you fall in love now. Wọ́n tí mo mọ̀ ẹ́ dáadáa pé kò sọ́kùnrin tó bá wá báyìí, tó bá approach ẹ̀ báyìí, bójú ẹ̀ ṣe máa lọ sókè ilé pé mi ò ní interest o, mi ò kí ń love o. Kí ni reason tó ṣe love ele?
Kò ṣe olùkọ́ tán. Ó bó ṣe concentrate lórí ayé mi bí author life mi tó ń sọ biography tó kanra mọ́. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Mi kì í fall in love. Jọ tó yọ lọ́wọ́ nínú conversation tí mo ṣe ń sìn, ṣé o gbọ́n pé mo fall in love? Ṣé mo sọ "I love you"?
O ti fọ́ kò dìgbà tó bá sọ "I love you" because mi ò kí ń ṣe baby. Ẹ nà nínú ojú ẹ̀ gangan, ojú ẹ̀ o ti speak, mo ti rí pé o ti ń wà in love. Ẹ.
Wọ́n mi létí kí ló kàn school again, love detector, because kò yé mi. Mò ń fall in love. So mo ẹni tó ń fall in love. Wọ́n aláyé fi mí lẹ̀ jàre.
Ó yẹ ò tí ẹ̀ kọ́ èmi tó bá ti love ẹ̀, kémi náà love ẹ̀ ní àjọ máa love ẹ̀ papọ̀ ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé tó ṣe fẹ́ love ẹ̀? Ó lè love ẹ̀, ó dẹ̀ lè ní feelings fún because jọ eléyìí tí mò ń bẹ̀ ni pé kò dáríjì ṣáájọ́ ń love ẹ̀ ni.
Kò sí nǹkan tó kàn ẹ́ pẹ̀lú yẹn, kò tiẹ̀ sọ̀rọ̀ lórí yẹn bọ́ eléyìí tó wà ńlẹ̀ yìí gangan, tó bá ti ní feelings fún, tó ti ní feelings fún, tó ti fall in love, èmi náà ti fall in love, kájọ kúkú fall in love papọ̀.
Ilẹ̀ twinny mi dìdìrìn.
Aláyé lọ́jà lé lọ́jọ́ nǹkan tá a máa jẹ. Ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù.
Kó má lọ fi wé o ìfẹ́ o.
Iye Adé, báwo ni?
Ṣé wọ́n pẹ̀lú ẹ̀dùn? Yeah, pé gbogbo bó ṣe ń sọ̀rọ̀ lórí fóònù tó ń mẹ́rin títí títí títí, kò lè ṣe gbá, kò lè ṣàwọn ohun tí mo bóyá ti bá débi báyìí. Nǹkan tó máa present fún mi, òun ní oúnjẹ first. Nígbà wọn àfi wá sórí tray láì. Níṣẹ́ ló máa kó oúnjẹ oríṣiríṣi sórí tray la, ó máa present ẹ̀ sí mi. Àbí màmá gbọ́ aroma àwọn oríṣiríṣi ń bíbá.
Yeah, lóòótọ́ mo sọ fún ẹ pé mo mọ jẹ́ sí. But kò ṣe time tí mo expect ẹ nílé náà.
Really?
Yes.
So what's the difference? Ní pé orí mi ń sìn àti orí mi later, kò tí ì late jù, wọnú kitchen lọ bá mi sí oúnjẹ. Thank you.
Ìlú ti yí, orin ti change. It is better for you to go into the kitchen and prepare food for us to eat.
Really? Have you forgotten I'm your guest? You better don't joke. Go in there and get me something to eat.
Obi, ó sọ pé njọ́ kan wà, wà á má rí ṣá.
Now you want to sound like my father. Ṣorí, till then, tá bá dé bridge yẹn, àwọn máa cross it. But for now, mo ṣẹ̀ṣẹ̀ dé bíbá ilé ni, so o ní láti treat me dáadáa. Àbúfẹ́ kí n má wá sílé
It's okay, it's okay, don't worry. It's okay, it's okay. Ṣé kò nira fún ẹ láti mọ bí ṣá?
No, not really. Ọ̀nà yẹn rough kind of, but.
Mi ní wo ẹ̀ṣẹ́, jẹ́ kí n get drink kò kí n fún ẹ. Kí ni kí n fún ẹ? Do you care for water or?
No, water, juice is fine. O ní kankan lè.
I love you. I'm coming.
Ṣé o rí pé ìfẹ́ ń bẹ láàárín èmi àti bàbá mi tó pọ̀ gan?
Bẹ́ẹ̀ ni mà, mo rí gbogbo ẹ̀.
Bàbá mi wá ṣe nǹkan kan. Gbogbo ìní tó ní, gbogbo ogún tó ní, gbogbo ọrọ̀ tó ní, gbogbo ilé iṣẹ́ títí dé orí ilé ìjọsìn. Bàbá mi fẹ́ kó jẹ́ wípé èmi ni màá máa ṣe adarí ẹ̀. Mo gbà láti ṣe ìfẹ́ inú bàbá mi. Àmọ́ ìpinnu mi yí padà o. Nígbà tí mo pàdé ìfẹ́, tí ìfẹ́ ràgàbò mí. Ọjọ́ lọ́jọ́ tí mo pàdé Adéoyè, tí í ṣe bàbá Ẹ̀rí Ayọ̀.
Ẹ kò bá apá ẹ̀yẹ mi ò gbà tí ọ jẹ́ ká wọnú. Ah, ilé ò bá dùn. Ilé ò bá dùn. Ah, Daddy.
How are you?
Fine, sir.
Ṣé wàá okay? Yeah. I'm happy you are here, Ota. Bàṣẹ ni kò lọ pè é wá ni. Ṣé rí, gbogbo nǹkan ló ní àsìkò tiwọn. Àkókò kan wà tó jẹ́ àkókò ẹkún, kọ́lọ́ má jẹ́ ká wá rí ogun ẹkún. Àkókò kan wà tó jẹ́ àsìkò àkókò ti ẹ̀rín, àkókò ìdùnnú, òní kọ́lọ́ ń jẹ́ kó máa jẹ́ tiwa.
Àmín, àmín Jésù.
Ah, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ wọn ní ọ̀kan ni mo bí tí pa wọ́n. Ẹ mo dúpẹ́ lọ́wọ́ ẹ o Ọlọ́run, ò fún mi ní ẹyọ kan, ó dẹ̀ bá mi wò ó, kò pa mí, èmi ò pa. Ó tó wá fún mi ní gbogbo opportunity láti ràn dé ibi tó wù mí nínú education ẹ̀. Ọlọ́run, mo dúpẹ́ o. Ọlọ́run, mo dúpẹ́ o. Èyí tí mo wá fẹ́ sọ fún yín sìn ni pé enough is enough. Àwọn èèyàn ń jẹ owó mi burúkú ní company káàkiri. Àbí méjì ló ti wà ní police station sí lórí àkówójẹ àkówójẹ. Ìgbà tèmi náà dẹ̀ ní ẹni tó lè ṣe better wọn, tí kì í dẹ̀ ṣe pé o ní nǹkan kan tó ń ṣe lọ́wọ́ báwo ti parí gbogbo ẹ̀kọ́ ẹ̀, kí ìwọ náà lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lóko. So o máa take over àwọn companies nsìn. Ọlọ́run Elédùmarè kò dẹ̀ ní jẹ́ kó bu ẹ́ lọ́wọ́. So nǹkan tí mo fẹ́ bá ẹ sọ láàárọ̀ yìí ni, torí mò ń jáde sí ni.
Daddy, mo ti gbọ́ kò tẹ̀ sùn. But Daddy, ẹ mọ̀ pé time is everything. Ó ní àwọn nǹkan tí mò ń ṣe, àwọn nǹkan wà níwájú mi tó jẹ́ pé mi ti sort out. Tí mo bá sort it out, then I can take over the company. Ẹ mọ̀ pé ẹ̀ẹ̀kọ̀ọ̀kan la máa ń yọ ẹsẹ̀ lẹ́kọ̀ọ́. Tí mo bá ti yanjú gbogbo nǹkan tí mo fẹ́ ṣe tán, time díẹ̀ náà ni mo ní o, just.
Time there. Tí wọ́n ti sort it out, then mo lè take over complaint ẹ̀ ṣe fẹ́.
Ah. So ó ní nǹkan kan tí ìwọ àtọ̀rẹ́ ń hide fún mi?
Oh, no, Daddy, I hide anything from you. It's just that ó ní nǹkan táwa méjèèjì ń ṣe. So láàrin obìnrin sóbìnrin ló wà. Tá bá ti ṣe kinní ẹ̀ tán, a máa sọ fún yín.
Ṣé o ò tí màá jẹ́ kó máa
Ace! Wọ́n ní kó wá jẹ sàrà ọlọ́jọ́ wọnú. Ṣé wọ́n ní omi epo wá ní àbáta? Kí ni mo béèrè lọ́wọ́ ẹ kí n tó sọ nǹkan tí mo sọ yìí? Anyway, èmi ti sọ tèmi. Ṣé ti yẹ? Tó bá wù ẹ́, máa wò wọ́n ràn kí wọ́n máa ṣe bó bá ṣe wù wọ́n. Mo níbi tí mo fẹ́ lọ tẹ́lẹ̀.
Àríkẹ́, take care. Ẹ mú kọ́ wá fún wa o.
Ẹ má pẹ́ sà.
Jọ, kí ló fàbọ̀ sí nǹkan tó ń ṣe ń sìn? Yẹ́nyẹ́nyẹ́nyẹ́nyẹ́. Ṣé o mọ̀ nǹkan ọmọ àti máa Gẹ̀ẹ́sì pé nǹkan kan ń ṣẹlẹ̀? Ẹ kọ́ máa mú àbí. Ìwọ ló mọ̀. Èmi ò fẹ́ star yẹn o.
Mo mà nífẹ̀ẹ́ Adéoyè o. Ah! Ìfẹ́ Adéoyè ó wù bò mí lójú débi wípé mo ríra mi bí ẹni tó ti tó láti fi àfẹ́sọ́nà hàn. Àmọ́ ní gẹ́lẹ́ tí mo mọ̀ wípé Mùsùlùmí ni Adéoyè, kódà Abdulrasaq lórúkọ ẹ̀, mo rí i pé ha, kí lọ́nà àbáyọ?
Assalamu alaikum warahmatullahi. Assalamu alaikum warahmatullahi. Ìyá rẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Jọ, kí ni nǹkan tí mo rí tó ń ṣe? Tí n bá fẹ́ understand nǹkan tó ń ṣẹlẹ̀ clearly, Déoyè, àbí Muslim yẹn?
Yes. Muslim ni mí.
Ha! Ọlọ́run, èmi ni mo ti fà á. Mi bá béèrè irú ẹ̀sìn tó ń ṣe. Ó dẹ̀ sọ fún mi. Déoyè, mi ì fi kọ́kọ́ pamọ́ fún ẹ nínú relationship yìí.
Ìyáde, lóòótọ́ ló fi kankan pamọ́ fún mi. Èmi fẹ́ sọ fún ẹ pé Muslim ni mí. Kódà Abdulrasaq lórúkọ mi. Ṣùgbọ́n ẹ̀rù ń bà mí láti sọ fún ẹ ni kó má lọ affect relationship wa.
Abdulrasaq. Muslim.
Iyì. Iyì.
Ah, báwo ni?
Kí ló ṣe? Because látànà ni mo ti notice pé o change bákan bákan nínú ilé. Even hardly ló fi sùn.
Ṣe lè believe nǹkan tó ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ṣe ni mo lọ sílé Adéoyè tí mo bá tó ń kírun.
Adéoyè ń kírun àbọ̀ ka Bible?
I'm telling you, Adéoyè ń kírun. He is a Muslim. He practices Islam.
Like, are you for real?
I'm not joking.
Ó fọ́ ní bákan bákan ni Adéoyè ṣe máa jẹ́ Muslim, kò lè jẹ́ Muslim now.
You know?
So Muslim ni Adéoyè láti ọjọ́ yìí, kò dẹ̀ sọ fún ẹ, ò dẹ̀ rí any traces.
At all. At all. Ó yà mí lẹ́nu ìgbà tẹ́mi náà débẹ̀. I was shocked.
Ó ṣì ń funny sí mi because kò possible kó hide fún ẹ láti gbà ẹ now. Tó wá jẹ́ pé ó ṣe é mọ̀ sí wípé Muslim l'Adéoyè. Ẹ gbà tó yẹ pé tó bá ń sọ náà ẹ̀ ní gbọ́. Mo ti sọ fún ẹ ti pé mo sọ pé first time tá ti meet bọ̀bọ̀ yẹn, bad feelings ni mo ní fún. Yes! Mo ti mọ̀ pé ọ̀bọ èèyàn burúkú ni, mo mọ̀ pé mo máa fara pamọ́ fún ẹni.
Bí bó ṣe sọ̀rọ̀, ìwọ àti day one ló ti like ẹ̀.
Ẹ nà ó. Mo sọ fún ẹ, ẹ nà ó, mo sọ fún ẹ, mo ní bọ̀bọ̀ yẹn, mo ní bí mo ṣe ń rí ojú ẹ̀ yẹn, mo ní
Ṣé ṣe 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 bẹ́nu sọ̀hún. Ó tó jẹ́ pé ọjọ́ yẹn náà tájókòó bíbá tó sọ pé tèmi bá ní feelings fún, ìwọ náà ní feelings fún, tí bá love ẹ̀, ìwọ náà love ẹ̀, ó dì sí o change ọ̀rọ̀.
Ọjọ́ yẹn náà mi nẹ̀, mo kàn ṣeré ni.
But torí bí mo ṣe ń wò yìí, I don't think this guy is hiding. I don't think he was hiding anything.
Again?
He's just scared.
So ó ṣe ń fò lára ẹ̀.
Yes.
Ó ṣe ń fò lára ẹ̀. Ẹ now, because ẹni tí wọ́n love yìí, èmi mọ̀ pé kò love ẹ. Tí ọkùnrin bá love obìnrin gangan, tó nífẹ̀ẹ́ obìnrin, gbogbo inú àtìta ẹ̀ ló máa jẹ́ kó mọ̀ pé irú èèyàn tí mo jẹ́ leléyìí o, Muslim ni mí o, ìkan báyìí ni mo ṣe bọ́. Ẹni tó hide fún ẹ kò love ẹ, wọ́n ló kàn love ẹ. Ọlọ́run dẹ̀ ṣe tí nǹkan kò tí dà yín pọ̀, because ká ní pé níṣẹ́lẹ̀ tí ní nǹkan kan papọ̀ ń sìn, ó máa lè jẹ eléyìí lọ. Ọmọ báyìí dúpẹ́ ṣá.
Ojọ́lá mood tí mo wà lẹ́nu ní pé nǹkan tó ń ṣe mí ò ṣe. If not, ó mọ̀ pé mo lé sí ọ̀rọ̀ ẹ lọ́wọ́. Mo mọ size ẹ̀ tí màá dẹ̀ fún ẹ lẹ́kùnrẹ́rẹ́ kò tó ṣì ló ń ṣe tó bá mọ̀. Tó bá mọ̀ pé o ò lè sọ̀rọ̀ gidi, bóyá kó gbẹ́nu sọ̀hún kó fi mí lẹ̀.
Ṣé mi ni mò ń ṣòṣì àbí ìwọ ló ń ṣòṣì? Ìwọ ló ń ṣòṣì náà, because ẹni tí wọ́n love yìí kò tiẹ̀ wọ́ ọ̀tẹ̀.
Can you allow me please think?
Think.
Mi ò tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe. Má ti ṣe, má ṣe gbé kalẹ̀ fún daddy ni mo rò. Báwo mo ṣe fẹ́ explain? Báwo mo ṣe fẹ́ mú wá? Because I love this guy.
You do what?
I love him. I love Adeoye.
Did you just say you love him? Tó bá nífẹ̀ẹ́ gbà ẹ lọ gbé kalẹ̀ fún daddy, because èmi ò mọ bí èmi ṣe fẹ́ bá ẹ gbé kalẹ̀. Oṣù àkànà tó bá ti dé bá kàn sọ pé àdádì o, boyfriend mi o, Muslim ni, ló bá tán.
Ṣùgbọ́n pé ọ̀rẹ́ kàn pa mí lẹ́rìn. Because ẹni tó bá ti sáré bẹ̀rẹ̀ relationship wa, ẹ máa ṣe bí pé ẹ mọ̀ tán, ẹ máa ṣe bí pé ẹ ní làákàyè, àṣé ẹ̀gọ́ ẹ mọ̀ kankan, ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ love. Àwọn tó ní pé kí ni mo rí lára ẹ, you don't know that love is unconditional. Love is amazing. When you're in love, you can explain the feelings. So kò lè yà mí lẹ́nu fún ẹ̀yìn ẹ̀ love wo di love lẹ́kọ̀ọ́ ń ṣe òṣì lẹ́ ṣe kiri.
Ọmọ yìí máa gọ̀ ọ́, wọ́n máa ti fi bread kọ́ ẹ lómi ọba, ó máa gọ̀ ọ́, bọ̀bọ́ yìí máa ti lórí ẹ̀, ò mọ̀ nǹkan tó ń ṣe mọ́.
Jọ torí Ọlọ́run, Ike Adéṣọlẹ̀ gbẹnu sọ̀hún. Kí la sọ débẹ̀ tó ń sọ pé mo gọ̀?
Ok, jẹ́ kí lè jẹ́ first and the last time tó máa ever for me.
Ó ṣe.
Ìfẹ́ o, kó má láfiwé o, ìfẹ́ o.
Bí ìgbà èwe ṣe rí nìyẹn o. Ṣe dẹ̀ rí ìgbà èwe yìí kò ṣe yàn jẹ.
Téèyàn bá tiẹ̀ kọ́ tó lóun ò ṣeré, tó bá dàgbà, á padà ṣèwé ni. Àwọn àgbà dẹ̀ bọ̀, wọ́n ní àgbà wà búra, béèrè ò ṣe ọ rí. Ìyàwó is there?
Sure, I expect it.
No. You are coming. Ee, Àwọn tí ò jẹ́ kó rọrùn sùn ti dé o.
Yes. Ta ni?
Oh, báwo?
I'm fine.
Ṣàlàfíà. Oh, why tí mo ṣe ń pè ẹ́ tó gbé call mi? Mo pè ẹ́ títí títí, o tún pa fóònù. Ah, ìfẹ́ ò jẹ́ kí n gbádùn ni. Ah, why?
Mi ò lè ṣe pé mi gbé kọ́lẹ̀. Ẹ̀rù ló ń bà mí. Ṣùrí Díòye, wọ́n dà pé ẹ̀sìn tèmi àti ẹ gbé dání òun ló máa pín wa níyà o.
Ẹ̀sìn tá a gbé dání?
Yes.
Bí báwo?
You're a Muslim. I'm a Christian.
Yes.
Ṣé dẹ̀ rí daddy mi? Pastor ni wọ́n. And he has this mentality that these are two different worlds tí wọn ò lè pàdé.
So imagine báwo ni mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí máa sọ pé Muslim o, òun ni mo lọ mú wá ń pé mo fẹ́ fẹ́. I don't know your plans o, but I'm thinking bóyá ká sọ fún wọn.
Èmi náà ti ń rò so nǹkan tó kọ́ máa ṣẹlẹ̀ ni pé bóyá kí n wá meet daddy ẹ̀, so lẹ́yìn ìgbà yẹn ká lọ lé wa náà.
Well, kò sí problem. Mo gbàdúrà kọ́lọ́run tọ́ wọn.
Àmín. But are you good with that?
I'm scared, but.
Babe, you don't have to scared. Mo believe pé tí daddy bá rí mi, wọ́n máa gbọ́.
Lọ ní bíjì bá ń jà, àjọ ń lọ ní ọ bàràbà sán o, àjọ máa wà.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ kújọ́ mẹ́ta.
Yes, sir.
Ṣé gbogbo nǹkan lọ déédéé?
Yes, we thank God, sir.
Ẹ pẹ̀lẹ́. Ẹ mo rò pé ẹ ti máa gbọ́ díẹ̀ nípa tiwa, torí àwa ti ń gbọ́ orúkọ yín dáadáa nínú ilé yìí o. Orúkọ yín kò sínú room tí orúkọ yín ò sí nínú ilé yìí.
Bẹ́ẹ̀ sir. Ìyá Adé máa ń sọ̀rọ̀ yín dáadáa. In fact, mo ti wà eager láti meet yín gan because all the time ló máa ń jẹ ọ̀rọ̀ yín lẹ́nu wípé ó jẹ́ṣu.
Ẹ ò ṣe kò lè má rí bẹ́ẹ̀. Ojú kan ẹ̀pà, ojú kan èrè. So she's all and all to me. So kò lè má rí bẹ́ẹ̀. Ẹ kújọ́ mẹ́ta.
Yes, sir.
Ẹ má bínú o, iṣẹ́ wo ló ń ṣe báyìí?
Ah, daddy, amòfin ni mí, sir.
Lọ́yà?
Bẹ́ẹ̀ ni, sir.
Ah, wàhálà dé. Ah, anyway, mo mọ̀ pé tí n bá ṣẹ̀ sófin, n tó fi òfin mú mi, dọ́tà mi ò ní kò ní wò ẹ̀ràn. Ọlọ́mọdé àlùfín o.
Àmín, àmín, sir.
Báwo ni sọ wá pa?
Bẹ́ẹ̀ ni, sir.
Àwọn parents ẹ̀ ń kọ́?
Ah, alhamdulillah. The two of them are fine.
Èdè ìlú wo ló sọ ń sìn, àbí ọmọ mùsùlùmí ni ẹ ni?
Ah, bẹ́ẹ̀ ni, sir. I'm a Muslim, sir.
Muslim ni ẹ?
Bẹ́ẹ̀ ni, sir.
Muslim ni ẹ?
Bẹ́ẹ̀ ni, sir.
Ìyá Adémi dẹ̀ mọ̀?
Bẹ́ẹ̀ni, mo mọ̀ sí pé daddy. Daddy, ẹ jọ̀ọ́. Allow me marry Adeoye, please.
Mo mọ̀ pé òfin ṣèkà ni. Ṣe ló dé ó kàn wú ẹ́ lẹ́mìí ara rẹ̀ kó aggravate ìfúnpá mi kó ga. Ìwọ náà dẹ̀ wà lórí íńtánẹ́ẹ̀tì. Fúnra ara rẹ lẹ́mìí ara rẹ pẹ̀lú ojú ara rẹ, ó ti máa yé èèyàn tí ọ̀rọ̀ BP ti pa nínú ọdún yìí. Mo dẹ̀ believe pé o ò ní fẹ́ waste mi torí mi nìkan ni nǹkan tó ní nílé ayé àti lọ́run. So why tí o ò ní lè gbọ́rọ̀ sí mi lẹ́nu? Èmi odidi olórí ìjọ. Èmi tí mo jẹ́ mirror tí gbogbo ọmọ àjọ ń wò. Tó mọ̀ pé tí n bá dúró lórí ọ̀tà báyìí, ọmọ iye àwọn èèyàn tí mò ń dojúkọ, gbàdúrà fún, bá sọ̀rọ̀. Dákun torí Ọlọ́run, ibo ló fẹ́ kí n kọjú sí láti sọ fún àwọn ọmọ ìjọ mi pé ọmọ mi o, kò rí èèyàn fẹ́ ní headquarter, kò rí èèyàn fẹ́ ní orí ìjọ mi, kò rí èèyàn fẹ́ lórí ọ̀pọ̀lọpọ̀ ìjọ tá a ti jọ lọ máa ń ṣe ìkórè? Ẹnu kò ní kí n fi sọ torí Ọlọ́run.
Daddy, ìjọ kọ́ ni mo fẹ́ fẹ́ o. Ọkọ ni mo fẹ́ fẹ́. Daddy, ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ nífẹ̀ẹ́.
Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀, ọ̀tọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ní ìfẹ́. Èmi náà understand ẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìwọ lẹ́sìn, kí lẹ́sìn tiẹ̀?
Ọlọ́run ló ń sìn.
Fine, Ọlọ́run ló ń sìn. Àwọn tí àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, Ọlọ́run ni gbogbo wọn. Kódà àwọn ẹlẹ́sìn àbáláyé, Ọlọ́run yìí kan náà ni wọ́n ń sìn. Ṣùgbọ́n kálukú ló ń márì nínú ibi tó nígbàgbọ́ sí. Ó sì mọ situation tí mo wà. Kí ni mo fẹ́ sọ fún jọ? Mo dojú tì mí.
Ẹ ò daddy, mi lè torí ìjọ yín kí n lose ọkọ mi o.
Come back here. O ò lè torí ìjọ mi lùsì àfẹ́sọ́nà ẹ̀, ṣùgbọ́n o lè torí àfẹ́sọ́nà ẹ̀ lùsì mi. Is that what you are trying to tell me? Anyway, èmi ò lè fọwọ́ sí yẹn o. Kò sí nínú tí mo tiẹ̀ lè fọwọ́ sí rárá.
Daddy, please. We need your blessings. Ẹ kò fọwọ́ sí blessing yín la need, please.
Yóò dà fún ẹ. Sórí ọ̀rọ̀ blessing tó sọ yẹn gangan gangan gan ń lò lè rí láti ẹnu mi tó bá ti jẹ́ pé bọ̀bọ́ yẹn ló fẹ́ fẹ́.
Ǹlẹ́ o, ọjọ́ mẹ́ta o.
Ìyàwó mi nìyẹn, daddy.
Ṣé ìyàwó rẹ rè?
Bẹ́ẹ̀ni.
Ọmọ mi, ǹlẹ́ o, àkú gbádùn, ó ṣoríire. Ẹkùn ọmọ tó yá bá bí ẹ̀yà ní ọjọ́ síbì, ìyàwó ọmọ rẹ rèé.
Ó yá yìí.
Orí pọ́nmójú lọ́jà.
Ọmọ dáadáa ni.
Èmi kì í sàṣàkùsà tí n bá fẹ́ fẹ́ bí gbogbo nǹkan tí Ọlọ́run máa gbà mọ́ èèyàn la láyé ni mo fi máa fẹ́ bí kí n tó lè fẹ́. Ìwọ náà wòye àwọn méjì yòókù tó ti yọ nísìn ẹ, ṣùgbọ́n àsálàtù fún sí Ọlọ́run.
Tó alẹ́ wa sọ̀rọ̀.
Kó tó di pé a tọ́ bọnú ọ̀rọ̀, ẹ jẹ́ kí gbogbo owó lọ sí lọ, ẹ já lọ kírun.
Bá ń lọ mú ìborùn wá ń tiẹ̀.
Ara tí mò ń sọ fún ọ rè, ìwọ náà wo bí orí ẹ ṣe rí, ìlọ ń gbẹ́rì so kó náà ni àbọ̀ kó náà gò. Mo sọ fún ọmọ ní ọmọ Islam tó bá jẹ́ ojúlówó Islam, ó gbọ́dọ̀ gẹrun rẹ̀ táàrí orí rẹ̀ ni. Ìwọ náà wo irun lọ́ta kókó mọ́ ọ lórí àti ẹ̀gbọ́n tí irun gbọ̀tọ̀ dá sí pé súnà Muhammad sallallahu alayhi wa sallam. Ọwọ́ àwọn rí ọjà tó bá ṣe pé tìrun rẹ ni, tó bá ti wọlé wọn ò fún ọ fìlà kan tó dé, wọn ò fún ìyàwó rẹ náà ń borùn tó ti yọ ní ìṣọ́yà ẹ̀já lọ kiri.
But daddy, Ìyáde kò lè bá wa kírun.
Torí kí ni?
Christian ni.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Àwọn kiri yóò lọ mú wá àwọn alákatakítí ẹ̀sìn, ọmọ àlè lọ fẹ́ yà ni, ta ló fẹ́ fi ti ẹjọ́?
But daddy, ṣebí Christian àti Mùsùlùmí, Ọlọ́run kan náà là ń sìn.
Bàbá ìyá rẹ lọ́lọ́ bá ṣe léyìn, bàbá tó bí ìyá ẹ̀ ìní ọlọ́sọ léyìn òfin, kì í sí èmi Mustapha ìlọ́mọ̀ ṣe léyìn òfin. Ìwọ tó ọkọ̀ jọ̀yà kọ̀jọ́ bàbá àdíjà ní ọmọ Islam, ó fààyè lẹ̀ pé kéèyàn fẹ́ yìgì rẹ̀ kò pé mẹ́rin ni yìgì mẹ́ta lọ́lọ́run tí yọ̀ǹda fún mi, ọkẹ́ yọkan èrè Fatima rè Àlímọ́tò Sàdíà ènìyàn rẹ̀ sọ wípé kọ́ lọ bó mú bòrò wà nù ilé o, àbí sọmọ ọkọ ìyá rẹ̀ síbi àtúnú tí ẹ sì gbó kọ lórí, wọ́n sì mú un ṣe, wọ́n sì ń ṣe ẹ̀sìn, wọn ò ṣẹ̀sìn láti gbọ́n ti dénú ilé ọ̀dọ̀ mi. Wọ́n wá lọ mú ẹlẹ́sìn ògùn àárọ̀ oníyàwó tiẹ̀ ni.
But daddy, òun ṣe dandan ni kí n kó ìyàwó jọ bẹ́ẹ̀ ṣe kó jọ yìí náà.
Daddy, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa sá.
Ó ń bẹ̀ yín bẹ́yìn.
Ọmọ mi, ìwà bínú sí ọ tọ́lá àwọn ènìyàn nu tọ́lá ṣe pé mo fẹ́ bínú sí ọ ni bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ò ní jókòó mọ́, torí látìgbà tó ti kọ́kọ́ dé ni mo ti kọ́kọ́ wò gbèsè ayé tí wọ́n gan bá wá. Ọ̀dọ̀ ní ìsinmi ọ̀wọ́ tó wọ̀ táńtá lọ́ọ́ máa ṣubú lẹ fún ọ̀fẹ́fẹ́ káàbọ̀ tilẹ̀ dábí ọmọ nù. Ẹ máa lọ títì ìwé àtọkọ ìyájọ́ mọ́ lọ afẹ́fẹ́ àti ẹ̀fẹ́ adìyàn gbogbo tó ń bọ̀ láti nínú ilé ẹ gbogbo ayé ní òrì.
But daddy, nǹkan tó wọ̀ yóò bad.
Òfin mi rèé o, tó o bá mọ̀ pé mi ni mo bí ọ, tó o bá mọ̀ pé mi ni mo bí ọ, balógun àdìyìn ni mí ní mọ́sálásí kọrúkọrù, kí n wá débẹ̀ kí n lọ sọ fún àwọn àfáà wípé ọmọ mi mọ̀ mú ìyàwó wálé, ẹ wá bá mi yọjú sí i.
Kí wọ́n wá di Kírísítẹ́nì, wọ́n máa laago lé ní lórí. Kí ló fẹ́ kí n sọ rí? Láti ìsìn lọ bí mo ṣe ń wọ ẹ, Razak, Razak, ìwọ àtìyàwó rẹ, ọ̀yà jáde kò ní olè mi. Sọ fún ọmọ rẹ kó mú ìyàwó sì tó mú wá bá mi.
Ìjàmbá ṣọlẹ̀ onílé tají, àìrójú jinlẹ̀ náà ni ọ́.
Gbogbo ọgbọ́n tí mo lè sà ní mo sà o láti lè jẹ́ kí bàbá mi fọwọ́ sí pé kí n fẹ́ Adéoyè. Àmọ́ kàkà kéwé àgbọ̀n dẹ̀, pípele ló ń pele sí. Bàbá mi ò fọwọ́ sí rárá nítorí wípé ìdílé onígbàgbọ́ làwà, Mùsùlùmí ni Adéoyè.
Màámi, à ń ríwú lọ́sàn-án.
Kí ni ìtumọ̀ yẹn? Mo ní kí ni ìtumọ̀ rẹ̀? Ṣé kí n máa kọ lẹ́tà kí n tó wá sílé rẹ ni? Kò yé mi ni o. Bóyá kò yé mi, bóyá kò láyé mi. Kí n máa kọ lẹ́tà kí n tó wálé ọmọ mi.
Nǹkan tí mò ń sọ ni pé at least ó yẹ kẹ́ ẹ pè mí nígbà tẹ́ ń bọ̀. Ok, bẹ́ẹ̀ ṣe wáyé báyìí kẹ́ má bà mí lé. Ó máa dùn yín, ó tún máa dùn èmi náà.
Tí n bá bọ̀, yín sì mọ̀ pé n bọ̀. Ebi lè ń lé mi, máa sì wọlé máa dúró dì ọ́. Kódà kó mọ́ wà lé gan síbi ibi jẹ́ ìwọ̀ fún mi láti sùn ni.
Ẹ má bínú.
Wo ìyún kan lọ́nkan, ọ̀rọ̀ wa àti bàbá rẹ̀ mo wá bọ́ ọ sọ. Torí pé ìlè lajú mi lẹ̀ báyìí kí tàlùbọ̀ kó wọ̀. Àti pé sọ ọmọ tó ń wò yìí. Ó yá kí i. Ibi wọn ní sálámọ̀ sí.
Ẹ wo màámi, mo gbọ́.
Dìde. Dìde. Sórí ọmọ tá a bí ń léere tí wọ́n kọ́ tó sì gbẹ̀kọ́ ni.
Okay.
Ilé eré dáadáa ló ti wá. Ọmọ tí wọ́n kọ́ tó sì gbẹ̀kọ́ ni. Kódà kò sí ní tó fẹ́ tí ò ní bọ́ fẹ́. Nítorí ìdí èyí, ó ní mú wá fún un gẹ́gẹ́ bí ìyàwó. Kí ló múná wá? Wẹ́dẹ́ o. Ṣé ọ̀rọ̀ mi náà ló fi ń ṣe ẹ̀yẹ bá àbẹ̀wò?
Ìyá oyè, máa very sure pé ẹ ṣeré ni.
Irú eré wo? Mo bá èso irú rẹ̀ lánàá. Ṣé mo ṣe lánàá àbí mo ṣe ń jẹta?
No, mummy, ẹ ní sùúrù náà.
Irú sùúrù wo ló fẹ́ kí n ní?
Look at me. Mo ẹ wò mí ṣọmọdé náà.
Nígbà tí ìwà sọmọdé sọmọ ọmọ kéré ní máa dàgbà lọ́wọ́ ìyá ẹ̀ ni.
Nǹkan tí mò ń try láti sọ pé mi ṣọmọdé náà, mo mọ̀yàn tó wọ̀ tí mo wọ̀ láti fẹ́. Mo mummy. Ok, ẹ ní sùúrù. Kí ni level education yẹn? Can you see?
Sí kíni?
Can you? She cannot talk.
Sìkà lọ́tọ̀ kí kíni? Sìkà lọ́tọ̀ kí ṣebí tọ́ọ̀kì lọ fẹ́ mọ tọ́ọ̀kì sọ fún láyè kan tọ́ọ̀kì ni onísìkà lọ́tọ̀.
No, no, no.
Kí ni jẹ́ kó sìkà lọ́tọ̀?
Mami, mami, Ìyá oyè, ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ gbẹ̀yìn wá.
No,
Ẹ pọ̀ ọmọ wọn lẹ́nu onísìkà lọ́tọ̀.
Ìyá oyè.
Èyí tó fẹ́ mọ tọ́ọ̀kì lọ ní kó.
Ìyá oyè, ẹ ní sùúrù. Ẹ sọ pé ẹ ń ṣeré ni.
Ìyìn ṣeré o, eléyìí kọjá eré o, òótọ́ gangan ni bámbàm. Bẹ́ẹ̀ ni.
Ẹ mí nẹ.
Ní tí bá fẹ́ ló bá ń fẹ́, èmi nìyẹn mo dẹ̀jọ̀ sí ọ lójú. Ṣó ti gbọ́?
Mami, ẹ wọ̀ ẹ ní sùúrù. Rárá, rárá.
Sọ fẹ́ nà mí ni? Sọ fẹ́ nà mí ni?
Mami, ẹ stop Àbíkẹ́ stop ẹ, mami.
Mi ò ṣeré mi. Stop rẹ̀.
Èrò pọ̀ fẹ́ gbádùn. Ìtì èrò pọ̀ fẹ́ gbádùn rárá. Abdulrasaq, èmi bàbá rẹ, mo ní kí ìyá rẹ kó mú ìyàwó wá fún ọ. Nígbà tó mú èyí tabanákù tó mú wá bá mi ńlẹ́ tí mo ní mi ò fẹ́. Mo sì rí ọmọ tó ní ẹ̀sìn tó tó níwà tó tó dùn rí máa yàn. Mo ní kí ìyá rẹ wá fún ọ, ìyá rẹ ní wọ́n sọ pé olórí jẹ́ tiẹ̀ pé ìwọ ò fẹ́ yàwó o. Bó o ṣe kọ́ obìnrin yẹn sí ìyá rẹ lọ́wọ́ tó o ní ìwọ ọ̀fẹ́, ìtẹ́mi bá ń fẹ́ ìlú ọ̀bẹ mi fẹ́, torí tí bàbá mi fẹ́ ni mò ń bá fẹ́. Tó o bá ti wá fẹ́ tí mò ń fẹ́, èmi náà ò lè fẹ́ tó ń fẹ́ láyé. Yájọ wá fi irin gún tó ti yọ méjì á fi igi gún kọ́mọ̀ bá sẹ̀ mọ́ ọ̀la, yá fi irin gún láti òní lọ tíbẹ̀ ló fi fọ́n. Máa kò ní bàbá kan láyé mọ́. Èmi ẹsẹ̀ wa bẹ́ ẹ mọ́. Tó o bá ń sọ ń bì kan, wọn ò ní bàbá ń bì kan, ọkàn ń tan rẹ̀ jẹ ni. Wọ́n sì sí nínú ọba tẹ́mi náà máa fọ́ sọ̀yà tí wọ́n máa fi ṣe yànga pé mo bímọ láyé. Ibi ọmọ máa kọ́ lẹ́jẹ̀ mi. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún ẹ. Ìsọjù bá ń lọ. Tó bá kù wọ nìkan, kó tẹ́rù ara ẹ̀ pa. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún ẹ. Dáradára.
Salaam alaikum, Alhaji.
Alaikum salam.
Owó tàjọ sọlá ní káwá fún.
Lọ́mọ ìyá mi yìí sùn. Ó ṣe jẹ́ pé àyè gẹ́gẹ́ lè lẹ́sùn obìnrin rí. Ẹ bá mi pé wọ́n ń bínú lọ́wọ́ ní múdù tí mo wà. Ṣé èmi tí mo sọ pé wọ́n fún yín lówó, ṣé ìlélẹ̀ àká ilẹ̀ pè mí yẹn o? Àbí? Nígbà mo ẹ́.
Àlìkáwà ni ẹrú Ọlọ́run ni o. Ẹ̀yin náà lẹni ká wá bá yín, ẹ̀dẹ̀ lẹ́ máa fún wa.
Ẹ yá sùsù kàkẹ́ ẹ bọ́lọ̀ ń gbé. Gbèsè pálá àlùkà wà ní ẹrù Ọlọ́run ni. Ẹ sùsù kàkẹ́ ẹ bọ́lọ̀ ń gbá àlùkà wà ní.
Aláàjì, múndò ni pé kẹ́ má fún wa lówó.
Àbí nà.
A ṣáà máa náwó.
Ẹ ṣùgbọ́n èèyàn wà máa lo làákàyè pé ah, irú ọ̀rọ̀ tí bàbá yẹn sọ yìí, ó yẹ kẹ́ ẹ bá mi pítì ara mi. Ní sọ pé mo fún yín lówó. Ọ̀gá o, èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ òdì sẹ́yìn obìnrin. Tẹ́ ẹ bá ṣe tán àti gbowó yín, ẹ wá bá mi nulẹ̀.
Ìjàmbá ṣọlẹ̀ onílé tají, àìronú jinlẹ̀ náà ni ọ́ ló sọ wáyé dógún. Ẹ fọmọ sílẹ̀ kan ṣe fẹ́nu kó má di ìlà ìlò. Ibi ọ̀nà bá wà ó ló yẹ ká tọ̀ lọ.
Huh?
Ibi kò máa sọ.
How are you?
Fine, sir.
So, okay.
Fine, sir.
Happy Sunday, sir.
Happy Sunday, sir. Happy Sunday, sir. Ó kìlọ̀ fún ọ̀rẹ́ ẹ̀. Ṣé o mọ̀ pé every other person in the church ni wọ́n notice pé ó late dé? Ṣé o mọ̀ pé kò sí ní sober mood àtọ̀? Kò tiẹ̀ ṣe bí ẹni pé nǹkan yẹn worry òun rárá. Ṣe bí òun ló tún bá sọ̀rọ̀ pé fílẹ̀ yẹ kó máa ṣe tó ń ṣe. Sórí gbogbo tó bá ṣe sí mi, ọmọ ẹ̀ náà máa ṣe bẹ́ẹ̀, kì í ṣèpè. Ṣé ti yẹ? Nǹkan tẹ́mi kàn máa sọ ni pé kí ìwọ máa bá sọ̀rọ̀, èmi á máa bá sọ, ìwọ náà dẹ̀ máa bá sọ̀rọ̀. Èèyàn gbọ́dọ̀ máa ṣe báyìí lọ o. Èèyàn obìnrin tó ní ẹ́, ilé ọkọ ló máa gbé o.
Ẹ má bínú, daddy. Kẹ́dẹ̀ máa wá wò mí, mo máa ń bá a sọ̀rọ̀ bọ́ mi mọ̀ nǹkan tó ń ṣe these days. Ó kàn attitude ẹ̀ ṣàbọ̀ bóyá torí ẹ má worry, sir.
Filẹ̀ ṣe ìwọ sáà máa sọ tiẹ̀ ká lè mọ̀ pé o ṣe wọ́n tó lè ṣe. Èmi náà máa sọ tèmi, ó kù sọ̀wọ́ ẹ̀. Obìnrin ní ilé ọkọ ló máa gbé.
Ẹ má bínú,
Ẹ má worry, mo fẹ́ gbé ká mi bẹ̀yẹn.
Okay, daddy, ẹ take care, sir.
Jọ, kí ni meaning gbogbo nonsense tó perform, sir?
Ó yẹ kó bẹ̀ wọ́n pé kó
Èwo ni pé kí n bẹ̀ wọ́n kí kó má bínú? Ṣé kó lè bàdà bí pé wà ní side wọn ló ṣe ń ṣòṣì tó ń ṣe? Mi like ẹ ò jọ respect ara ẹ.
Àṣé mi ni mo ṣe? Ṣé o ò lè bẹ daddy kan má bínú? Ṣé ò dẹ̀ ní dúró ni?
Dúró yẹ mí ni.
Ìyáde, ó dàbí pé a ti gbìyànjú tó nígbà tí àwọn òbí wa ò fẹ́ ká fẹ́ra. Ó dàbí pé.
Ó dà ń pé kí ni?
Yorùbá bọ̀, wọ́n ní tápá ò bá ṣe é ṣán, a máa ká sórí ni.
Ìtumọ̀?
A máa relocate.
Relocate? Relocate lọ síbo?
Ìyáde, kò sọ́gbọ́n tá a fẹ́ dájú yẹn lọ. But I don't know how our parents going to feel after our disappearance.
But even if tá bá máa relocate, ṣé wọn wà ní trace wa pẹ̀lú àwọn SIM cards wa ni?
Ìyáde, má worry nípa gbogbo àwọn yẹn. Èmi máa kàn sí i. Tá a bá dé Lẹ́kì, a dẹ̀ máa get mi.
I'm going to miss my father.
Ẹbí kìíní sọ pé lá, ẹbí kejì sọ pé rọ́.
Ó wà ní option.
Wọ́n ní dandan ni ẹ ò gbọ́dọ̀ fẹ́ra yín o.
Ilé-ẹjọ́ yìí pa á ní àṣẹ kí a yẹgi fún ìwọ Ọ̀gbẹ́ni Ọlásẹ̀ǹdè títí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀.
Tóbilọ́ba, with all the signs and symptoms tó ń explain fún mi pé òun experience, girlfriend, you are pregnant.
Ṣáyé mi ò ti bàjẹ́ báyìí, Tọ́lá ni mo ti lóyún.
Lóòótọ́ ni mo fún Tóbi lóyún.
A ti ń bára wa bọ̀, ó ti ṣe díẹ̀. As a family doctor, ó yẹ kẹ́ trust me.
Kọmíṣánná sì níṣẹ́ mi láti gbé fún ẹ, but ó le jù tó parí ẹ̀.
Ṣèmi ṣá, ṣé kò ní lẹ́yìn? Ẹ̀rù ń bà mí.
Tó o bá ti ń rí mi, gbà pé èmi ló ń rí lẹ́yìn Ọlọ́run.
What are you talking about? Ah, ṣé mo nǹkan tẹ̀ ń sọ ṣá? Ọkọ mi leléyìí, bàbá Tóbi lọ́ba.
Mo fi ẹlẹ́dẹ̀, mo fi bẹ̀ wọ́n ní for better for worse, for worse tèmi lélẹ́yìí.
Iwájú wà ń bẹ, ẹ̀yìn wà ń bẹ, gbogbo ohun tóbìnrin ní láyé lọ́lọ́run fi sínú ayé mi, títí kan adùn obìnrin.
Mummy, ẹ wo ọ̀rọ̀ yìí fọ́ ní sí mi. Daddy, wọ́n fẹ́ kẹ́ bímọ at this age.
Ṣùgbọ́n tó ń da Báyọ̀ láàmú òjú ègún ìlépa òkú.
Nítorí exam yìí sẹ́, àjọ máa pass ẹ̀.
Mi ò lè carry course kankan over láyé.
Ó mọ ọjọ́ tí mo ti wá síbí ìbáyìí tó sọ fún mi pé ìwọ gbé student wá láti school láti wá máa ṣe tutorials nílé ẹ.
Pẹ̀lú àwọn ọlọ́pàá tó ń ṣe investigation káàkiri, tán bá bí ẹ, gbìyànjú àti caution ẹnu ẹ̀, gbìyànjú àti edit nǹkan tó bá fẹ́ sọ jáde síta lẹ́nu.
Mommy, you mean I should not assist them in any of the investigations at all?
Ọkọ ti tèmi, ìwọ ọmọ school lásán lásán, tẹ́lẹ̀ tó tell me, ọmọ ní mélòó ni ẹ náà? How old are you?
Bẹ́ẹ̀ mo fẹ́ mẹni tó ń dẹ́ mi ẹ̀ légbodò. Mo fẹ́ mẹni tó ká mi lẹ́yìn ọkọ.
ASP Nífẹ̀mí Black. I am telling you, the case has just started.
A gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú anybody mọ́ nínú campus. Ṣó ń gbọ́?
Even though ìyá ẹ, bàbá ẹ, a gbọ́dọ̀ rí ẹ pẹ̀lú ẹnikẹ́ni.
Ẹni tó bá fẹ́ ẹ̀kọ́, ó fẹ́ ìmọ̀. Ẹni tó bá kórìíra àbáwí, ẹranko ni o.
Wọ́n kọ́kọ́ lọ sí hospital náà kó lọ tọ́jú ẹ.
Fóònù tí mo gbà lọ́wọ́ ẹ̀, ìwọ náà ló ní at the end of the day tí máa ṣetán pẹ̀lú ẹ.
Irú ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ mí báyìí sí nítorí Ọlọ́run, for goodness sake? Ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ mí? Ọpẹ́ ọbẹ̀, ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀ mí sí? Ṣé kí n mú ẹ̀mí ara mi kí n mú lé FC bá lọ́wọ́ ni?
Ọmọ tèmi tí mo mọ̀, Síbà tí mo tọ́, kí ìṣọmọkọmọ.
Ẹ lè bí pé àwọn family tí wọ́n rí FC bá nígbà tó ń wọ́pọ̀ láti inú igbó tí àwọn bẹ́ẹ̀ sẹ́dẹ̀ torí wọ́n dẹ̀ tó pa àwọn family yẹn.
Ọpẹ́ ọmọ mi tẹ́ ń wò yẹn, mi ò fi bá Ọlọ́run ṣeré dépò ìmáa fi bá ọmọ ènìyàn ṣeré.
I don't know. Mi mọ ibi tó wà. Ni mo ṣe you don't give me airtime fún mi ní opportunity to explain ara mi. You don't trust me.
Esiba, I am putting it to you, you are a cultist.
Ṣé rí ọmọ tí mo bí kúrò ní ó ní ìṣòro.
Ẹni lọ pé àti ọpẹ́ wá, ó sì pé wọ́n dé ẹ̀ tí sọ fèsì mo lè bá fẹ́ bá wa.
Ó dẹ̀ ti study ẹ̀ dáadáa, ṣé kìí ṣe pé ó wà nínú ẹgbẹ́ òkùnkùn?
No, Daddy, no. Ẹgbẹ́ òkùnkùn kẹ̀. Oh, it's not a part of them.
Inú gbóná ti pè mí. Mo ti sọ fún wọn pé ní kí n má pẹ́ pẹ̀lú anybody. Ẹ jẹ́.
Bídí pàtàkì kan kò sí obìnrin kì í jẹ́ mọ́lú. Wọ́n ló dáyé àtúnwá, wọ́n ní àfi tẹ́ bá tún yàn ó lẹ́lẹ̀ fẹ́ra yín ló.
Má ṣe bí olórí burúkú ń bẹ̀ yẹn.
Ejò.
Jẹ́ kó mọ̀.
Ejò.
Tó ti rí báyìí tó pé kò kì í ṣe ijó.
Gbéra ní o, àfọ orí ẹ dànù.
Gbéra ní. Ah, ọmọ mi ó ti ń hot. Mi ò lè ọkọ ẹ̀ wá gbá yìí, wá gbá yìí. Gbọ́ ọkọ ẹ̀, ṣé o dé bẹ́ẹ̀? Ṣé o bá ń bẹ̀? Kí ló rí ń bẹ̀? Tán. Fi bọ́dì má la bọ́dì mọ́lẹ̀. Wọ́n ní gbọ́ ọkọ ẹ̀. Yes.
Ilé inú máa tún wáyé.
Àyíkọ́ fún ẹ ní
Ìjọ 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 ìjọ.
Jẹ́ kó yẹ òkè. Ọ̀gbẹ́ni. Ah, ọmọ mi. Ṣé fẹ́ ká pa ẹ̀ náà? Fẹ́ fi kú ṣèfàjẹ́ ni. Ah, ọmọ mi gbé mi débẹ̀, má gbé mi kọ́gì. Kí ló ṣe lè? Àbò lórí burúkú ní ìyá yín ni, kí ló ṣe fún yín? Ah, ẹ fẹ́ ṣòfò gan ni. Alpha, ṣó débẹ̀? Ó kánlẹ̀, kí ló bá ń bẹ̀? Wàhálà kún bẹ́ẹ̀, ọ̀rọ̀ tá a sọ tá a rẹ̀ rẹ̀. Ó yá, ẹ má kà á náà, ẹ má ṣe kí ni? Yóò lè ṣe bọ́dì, èyí bàbá, ẹ bàbá. Yes. Má pa sí lọ o. Ó lè fọ́ orí ẹ̀ dànù.
Okay.
Ẹ ṣe torí burúkú ni. Wọ́n wá díẹ̀.
Assignment. Bá báyàwó ẹ̀ sùn, ṣe báńkà yìí ni. Káyé. Wàhálà kún bẹ́ẹ̀.
Ẹbí kìíní sọ pé ńlá, ẹbí kejì sọ pé rọ́. Wọ́n ní dandan ni ẹ ò gbọ́dọ̀ fẹ́ra yín o. Wọ́n ló dá èèyàn tún wá.
Pẹ̀lẹ́. Mo ń promise ẹ pé ìkankan náà àwọn guys ẹ̀ wọ́n lọ scot free.
Let's be thankful. Ká dúpẹ́ pé kò jù báyìí lọ. You are still much alive. Ó kàn jẹ́ pé rape yẹn fẹ́ ṣe àkóbá díẹ̀ fún womb yín. But don't worry. Ṣe rí àwọn oògùn tí mo máa prescribe fún yín. Ẹ kàn make sure pé ẹ ń lò ó dáadáa lóòrèkóòrè. And I'm very sure pé ó máa ṣe total cleaning and ó máa heal all the wounds.
Pẹ̀lẹ́ baby.
Ṣùgbọ́n.
You'll be fine, eh? Ẹ ṣé gan, doctor.
All right, Mr. Adeoye, please excuse me.
All right, no problem. Pẹ̀lẹ́. Ṣé wà okay? Ṣé o ti jẹun ni? Should I get you some drink or?
Ẹni Olúwa.
Mummy, mo wà ń bí.
Látàrí ipò tí mo bára mi nínú ilé Adéoyè, bí ìyà ńlá bá gbé ní ṣánlẹ̀, kéékèèké á tún gorí ẹni. Lóòótọ́ lóòótọ́ ni mo gbà fún Adéoyè wípé kó lọ fẹ́yàwó mi lé mi nítorí ipò tí mo bára mi. Àmọ́ kì í wá ṣe bí ọ̀rẹ́ mi.
Doctor, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ ń sìn kò yé mi. Báwo ló ṣe rí bẹ́ẹ̀?
Madam Iyade, ẹ má ṣì mí gbọ́ o. Mi ò sọ pé ilé ọmọ yín bàjẹ́ o, àbí wípé ẹ lè róyún nímọ́. Àmọ́ kíní yẹn ti ṣe jàǹbá sí àgọ́ ara yín. Ó dẹ̀ dá mi lójú pé pẹ̀lú ìtọ́jú tó péye àti àyẹ̀wò lóòrèkóòrè, ẹ padà dọlọ́mọ, ẹ padà lóyún sínú.
Ìfẹ́ o, kò má láfiwé o, ìfẹ́ o.
Déoyè, ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọjọ́ ń gorí ọjọ́, bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀, á kiri sí.
Of course.
Ó ṣáà gbọ́ gbogbo nǹkan tí dókítà ń sọ. Mo ti rò ó dáadáa and I have come to a conclusion. Déoyè.
Yes.
Mo fẹ́ kó try kó jáde, kó obìnrin kan kó fún lóyún.
Iyade, ṣé kò ń ṣe torí nǹkan tí dókítà sọ ló fi sọ̀rọ̀ tó ń sọ yìí?
No, kò ń ṣe torí nǹkan tí.
No, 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 wait, wait. Ṣé dókítà ló ń sọmọ ni àbọ̀ Ọlọ́run?
Déoyè, I know. Mo mọ̀ pé kò ń ṣe dókítà ló ń ṣọmọ, nípa Ọlọ́run ló ń ṣọmọ. Àmọ́ time ń lọ. Tó bá lọ síta sí, tó bá fóbìnrin kan lóyún, tó bá gbọ́mọ yẹn wálé, a lè sọ orí ọmọ lè pọ̀ mọ́ wá sáyé. Jọ̀ọ́.
Iyade, Iyade, èmi ò kánjú o. Ilé àánú Ọlọ́run oṣù o. Hey. Ah, can you imagine? Kí n ṣe lọ sí ìgboro lọ fún yàn mí lò. Ah ah, no, no, don't tell me that, please, please.
Hello, Mrs. Iyade. Dr. Jubril ló ń pè láti clinic. Wọ́n rush Mr. Adeoye ọkọ yín wá láti ọ́fíìsì yín sí, wọ́n ní wọ́n collapse. No, wọ́n ti wà lọ́dọ̀ mi bí báyìí, but your attention will be needed urgently.
Okay, right away. It's all right. Nurse Segi, ẹ make sure pé attend to patient wà ní ward yìí.
Babe, báwo ni? Pẹ̀lẹ́. Bí dókítà ṣe pè mí pé wọ́n rush ẹ wá láti ọ́fíìsì, mo sáré bọ̀. Báwo ni?
Yes. The doctor said my kidney is getting weaker. So I think I have to resign because ẹ̀mí iṣẹ́ ó gùn ju ẹ̀mí èèyàn lọ.
Of course, ẹ̀mí iṣẹ́ gùn ju ẹ̀mí èèyàn lọ. Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á túbọ̀ fún ẹ lálàáfíà. Maybe I'm sure God is at work. Ẹ pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi. Pẹ̀lẹ́.
Bá mi gbọ́n jẹ báyìí.
Oúnjẹ bíi ti báwo? Bí dókítà ṣe pè mí pé wọ́n rush ẹ wá, mi ti rántí kọ́kọ́ níṣe ni mò ń sáré bọ̀.
Ìjọba mi pé doctor wa bóyá kí n mọ next thing because I have to go.
Ìfẹ́ o, kó má láfiwé o, ìfẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ ma.
Nínú.
Ẹ wo, mọ́mì, mo mọ̀ pé mo ṣẹ̀yìn lóòótọ́. Nítorí ó yẹ kí n ti wá wo ẹ̀yin àti dádì. But èmi ò mọ nǹkan tí mo lè bá lẹ́nu yín. Even ìyàwó mi máa ń jẹ ọ̀rọ̀ yín lẹ́nu lójoojúmọ́. So mi ò mọ nǹkan tí mo lè bá lẹ́nu yín ni, ẹ má bínú.
Kò sí láburú o, èmi ò bínú sí yín. Ìbínú ẹ̀wẹ̀. Àbí ṣé tí abiyamọ bá wò sùnsùn tó bá gbọ́mọ jù nú èrùn torí pé inú ń bí? Ṣé tí inú abiyamọ bá rọ̀, ṣé inú èrùn ó rọ̀ bọ̀rọ̀ bí?
Bẹ́ẹ̀ni.
Kò ní rọ̀. Àṣàṣe ẹ̀dúpẹ́ pé àlàáfíà la ríra wa, ojú tún túra rí. Ọpẹ́ ni fọ́lọ́run. Ẹ kú ọjọ́ mẹ́ta, bó o ní gbogbo ẹ̀?
Ìyàwó mi, àlàáfíà ni.
Ṣé agbègbè ṣàṣe dáadáa?
Ah,
Iṣẹ́ ń lọ bó ṣe yẹ kó lọ.
alhamdulilayi.
Olúwa ṣeun.
Ìyáde, lọ sí kitchen kó bá mọ́mì prepare nǹkan tó máa jẹ.
Oh, okay, mọ́mí, kí lẹ máa jẹ? Ah, níta bá ti fún oúnjẹ ní ọkọ mi. Mo tiẹ̀ tírí láyọ̀ àtàlàáfíà yìí. Ó káre.
Ọ̀rẹ́ pẹ̀lẹ́.
Ó káre, Ayọ̀ọ́lá.
Mọ́mì, ẹ pẹ̀lẹ́.
Èmi, ah, Ọlọ́run mọ̀ ṣeun. A mọ̀ dúpẹ́.
Alhamdulilayi.
Hey, ọpẹ́ ni fọ́lọ́run tí mo ti ń retí látijọ́ yìí. Ah, ọba ṣèkan mọ́ kù. Ìwọ mọ̀ lọ́ba tó tó pè, ìwọ lọ́ba tó tó sìn. Hey, ìwòye oṣù mélòó kan báyìí ní ìsìn kásá mọ̀ retí àti jáka ni. Tá a já wọn làgídí, tá a wéwọ́.
Màámi, kí lẹ̀ ń sọ yìí báyìí?
Kí n mò ń sọ bó? Àṣé oyún kọ́ ní bẹ́nu ìyáàdì ni wo ni kí n sọ tí mò ń sọ.
Ìyáde, kò lóyún, ó kàn put on weight ni.
Èwo ní jẹ́ báwọn?
Mo tọ́jú ẹ̀ dáadáa, ó ní sára.
Kò lóyún. Bó o ṣe bọ́ dáadáa ló jẹ́ kí ó yọkùn tó yọ̀dí báwọn.
Bẹ́ẹ̀ ni mà.
Ó ti yé mi. Lọ wá ní kémi máa dúró jẹun. Ọlọ́mọ jẹ́ ń jẹ́ ń jẹ̀yà.
Ẹbí
Ọlọ́mọ
Mọ́mì, ẹ ní sùúrù.
kìíní sọ pé
bá yé ìyá mi jẹ́.
Mọ́mì,
lá,
Irú sùúrù òfò wo nu?
mọ́mì, mọ́mì.
ẹbí kejì sọ pé rọ́. Wọ́n ní dandan ni ẹ ò gbọ́dọ̀ fẹ́ra yín o. Wọ́n ló dá èèyàn
Ike Adé,
Ọ̀rẹ́ mi.
ìwọ ni mo rí báyìí.
Oh, ó máa wò mí.
Báwo ni everybody?
Yeah, everybody wà okay.
Daddy ńkọ́?
Oh, daddy. Ah, àtìgbà tó ti kúrò nílé, he has not been himself. Ẹjọ́ ẹ̀ ló ń rò lójoojúmọ́, ọ̀rọ̀ ẹ̀ ló ń jẹ lẹ́nu, ó ti sú mi. Ìwọ náà lọ yọjú sí wọn.
Mo ti gbọ́ o ṣe ọkọ àti ọmọ ńkọ́?
Ṣé ọkọ ló sọ́ọ̀sìn? You know me too well. O mọ̀ pé mi ò wà after marriage, I'm after cash. Owó.
So Ike, o ò tí change.
Change?
O ṣì like owó.
Ah ah.
O ṣì wà strict with this your love life.
Jọ́ ń sọ Ọlọ́run.
Hey, my darling, you need to understand that love is important. Wo mi now, ilé ọkọ mi ni mo wà. Ṣórí mi àtọkọ mi á dàbí best of friends ni.
Aww.
Tí o bá fall in love, to give love chance, wọ́n á understand bó ṣe rí.
Oh.
Ẹ máa ṣe wí, not everything is money o.
Mo pẹ̀lẹ́ lover girl.
Má lọ dín pé ọ̀rẹ́ á padà di ẹni táwọn akọrin pé "Jesus carry me dey go, my husband." Ó jẹ́ tèmi.
Ẹ ṣé, mo ò ní interest. Mi ò tí ì ṣetán láti marry, thank you.
Mo ti gbọ́.
Ẹ ò má jẹ́ ká fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. So ó ní program kan tí mo wá ṣe lérí ayé, mo dẹ̀ máa spend weeks. So mo mọ̀ bóyá o lè allow me láti jẹ́ kí n stay nílé yín tí màá fi parí program yẹn.
Weeks.
Yes.
Like, how many weeks are we talking about?
Just like for 2 weeks or No.
Like a month? Of course you can come. You know now, ọ̀rẹ́ mi ni ẹ́ as my twinnie.
Really?
Báwo ẹ̀ máa bọ́kọ mi sọ?
Thank you.
You can stay here for a week, a month. Ilé ní ilé ẹ.
For real? Thank you.
So don't worry, eh? So ilé mi, you can stay for. Ah, babe, how you doing? Káàbọ̀. Báwo ni?
Hello. Hello.
Ah, Ike Adé. Ó rántí Ike Adé ni, ṣé bó ṣe ti ya change nìyẹn? Ike ọ̀rẹ́ mi.
Hi. Ọ̀rẹ́ mi. Ojú ẹ̀ ń dán. Ọkọ ẹ̀ ń tọ́jú ẹ̀ gan.
Of course, you can say that again. Ẹ jọ, mò ń bọ̀, jẹ́ kí n sáré wọlé lọ ọkọ mi. Jẹ́ fi yẹn wo oúnjẹ tí mò ń bẹ́ẹ̀ sè.
Ọmọ ti mí ìfẹ́ gan.
Mò ń bọ̀.
So cute.
Babe, kí ló wá ṣẹlẹ̀? Díòye, kí ló ṣe? Ṣebí ìwọ ni Ike Adé ń kí ọkọ̀ ṣe bákan pẹ̀lú ọkọ̀ wọlé. Díòye, ìwọ kọ́ ni mò ń bá sọ̀rọ̀ ni. O ò dá mi lóhùn. Mo ní kí ló dé tó kò ṣe wọlé bẹ́ẹ̀ yẹn? Orí Ike Adé ó ń kí ẹ, o ò dá lóhùn, o kò wọlé. Díòye.
Can I ask you a question? Ta ni ọkọ nínú èmi pẹ̀lú ẹ̀?
Kí ló mí ìbá ìta lọkọ ìwọ lọ́kọ̀ náà?
Ǹjẹ́ wo ló wá da ọkọ sínú ilé?
Báwo?
Ṣé o sọ fún mi pé ọ̀rẹ́ ẹ̀ ń bọ̀ nínú ilé bí?
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn? Ó dáa, má bínú. Ó pè mí, ó ní kóun fẹ́ wá rí mi. Mo dẹ̀ fi hàn pé ṣebí Ike Adé ni. Orí ẹ̀ ni, má bínú.
Okay, ó pẹ́ pọ́n fẹ́ wá rí ẹ. Look at what she wore.
Ṣé nǹkan tó ń bí ẹnu nìyẹn? Má bínú. Mo máa bá a sọ̀rọ̀ ní pé kó má múra bẹ́ẹ̀ mọ́, ọkọ mi ò like ẹ̀. Ṣé ó ti tán? Déoyè.
I'm good. No, I'm good. No problem.
You're good. Ló kọrí mọ́ fòwò tiẹ̀ wojú mi.
Ẹ kí ló rẹ́ kí n ṣe báyìí?
Ah, ó ti di yẹn. Òrìṣà lé dádì ẹ̀ ti gùn ẹ.
Ìwọ ló mọ̀.
Eégún aláré, wàhálà ti dé o, wàhálà ti dé o. Lẹ́kẹ̀lẹ́kẹ̀ nà ọmọ ẹ̀gà, ìjà ń bọ̀ o. Ọ̀rọ̀ yé ayọ̀ pópó ayọ̀ kù mọ́ o. Lórí lọ́kàn láyà ìfẹ́ ni o. Wàhálà ti dé o. Wàhálà ti dé o.
Hi.
Ká máa wòye bọ̀ o. Ọ̀rọ̀ yìí fẹ́ sùn o. Ọ̀rọ̀ yìí máa fẹ́ sùn o. Ọ̀rọ̀ yìí máa fẹ́ sùn o. Sùúrù láyé gbà o. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, eégún aláré. Wàhálà ti dé o. Wàhálà ti dé o. Lẹ́kẹ̀lẹ́kẹ̀ nà ọmọ ẹ̀gà, ìjà ń bọ̀ o. Ọ̀rọ̀ yé ayọ̀ pópó ayọ̀ kù mọ́ o. Lórí lọ́kàn láyà ìfẹ́ ni o. Wàhálà ti dé o. Wàhálà ti dé o.
Adé.
Ká máa wòye bọ̀ o.
Ó ti wẹ̀ ní ọ̀dà títí lọ́nà
Ọ̀rọ̀ yìí fẹ́ sùn o.
Babe, mo ti prepare oúnjẹ kó wà lọ jẹun. Ṣé kí n set table?
Ìyá Adé.
Yes, babe.
Sọ pé ọjọ́ tí Ìkẹ́ Adé ti dénú lé ni mo ti ń sọ fún ẹ pé mi ì like at all. Ni mo ti ń complain pa ẹ̀. Torí kí ilé tó ti ń dùn kó má padà lọ jẹ́ dankan mi o. Of course now.
Adéoyè, ṣó gbọ́ ọ̀rọ̀ tó sọ sí? Ṣó rí pé ó deep gan ni?
Ah, kí ló mean pé kí ni?
Ṣé orí kan tó wọ̀ ni?
Dioye, please let past be past. Eh? Ah, mo mọ̀ pé torí ọmọ yẹn ò like ẹ láti ilẹ̀ tẹ́lẹ̀, òun ló fi ń act báyìí. Bó ìyẹn ti lọ náà, jẹ́ kí ìyẹn lọ. Kí ni nǹkan tó wọ̀? Tá a bá sọ̀rọ̀ wà ní pé ẹ nǹkan tó wọ̀ ò dáa, nǹkan tó wọ̀ ò dáa, kò sí nǹkan tó wọ̀ tí kò dáa. And then again, tó bá fi pé nǹkan tó wọ̀ kò dáa, ṣe bí ara ẹ̀ ló wọ̀ sí. Ó babe, wá lọ jẹun, má stress mi o, mo ṣe wàhálà látàárọ̀. Wọ́n sọ fún mi pé ò ní jẹun tí mo sì ń sìn.
Àbí ṣé ìyá Adé ò rí nǹkan tí mo rí ni? Ó ní nǹkan tó wọ̀ kò bad. No problem.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀ eégún aláré. Wàhálà ti dé o. Wàhálà ti dé o. Lékeleke nà ọmọ ẹ̀gà ìjà ń bọ̀ o.
Hey, baby.
Ah, ìyá ẹ̀ ńkọ́?
Ìyá Adé.
Of course.
Ọ̀ sáré lọ sí hospital. Òun náà fẹ́ lọ fún check up.
Ṣùgbọ́n àmì ṣoúnjẹ lẹ̀.
Of course, I will trust ẹ. Ó ti bá ìdáná kó tó lọ. Ọ̀ ṣé kí n lọ bá iṣẹ́ ẹ̀tọ́?
Yes, oya.
All right. I'm coming.
Ká máa wòye bọ̀ o. Ọ̀rọ̀ yìí fẹ́ sùn o.
Adé.
Yes.
Yeah, mo ti set.
Okay, I'm coming.
Ìjàmbá ṣọlẹ̀ onílé tàjí, àìronú jinlẹ̀ náà ni ọ́. Ló sọ wáyé dógún. Ẹ fọmọ sílẹ̀ kan ṣe fẹ́nu kó má di ìlà ìlò. Ibi ọ̀nà bá wà o ló yẹ ká tàn lọ, ibi kò máa sọ̀nà o kò yẹ ká yà bẹ̀yẹn mọ́. Gbà bí ó máa gbà bẹ̀yẹn kẹ́ni má máa sọnù máa ní ọ. Lówe lówe mò ń sọ̀rọ̀ mi ọ, ọlọ́gbọ́n ní ọ̀ ń gbọ́.
Hey baby. Ọkọ mi, báwo ni?
My darling.
Ah, kí ló ṣe? Báyìí tó ṣe ṣojú báyìí. Kí ló ṣẹlẹ̀? O ti miss mi. A bẹ̀rẹ̀. Kí ló dé tó?
Ó fẹ́ rẹ̀ mí díẹ̀ níjà rẹ̀.
Ó fẹ́ rẹ̀. Àṣé ò ti jẹun? Nígbà tá ìlú hospital ni.
Mo ti jẹun.
Ẹ Ìkẹ́ Adé ti sóúnjẹ fún ẹ. Ah, wo ó tiẹ̀ dá. Ó máa ti yó bá ń bá báyìí o. Wo Ìkẹ́ Adé ọ̀hún náà ńkọ́? Ìkẹ́ Adé.
No, wait, wait, dúró, dúró. Ó kàn rí tó sọ fún mi nísinsìnyí pé òun ti parí assignment tóun wá ṣe. Òun ti padà síbi tóun ti wá.
I don't understand. Ó parí assignment, ó padà síbi tó tó wá. Kí ló dé tí kò ṣe pè mí? Kò sọ fún mi tẹ́lẹ̀ mi àti òjò sọ, ah, ṣó fọ́nì ni. Jọ̀ṣọ́ wá kó gbogbo nǹkan ẹ̀ lọ.
I think so, yes. Mo rí pé ó gbé àwọn bags kan.
Ah, but kò sọ fún mi tẹ́lẹ̀ náà. Kò sọ fún mi tẹ́lẹ̀. Ah, ó yẹ kó tiẹ̀ pè mí tó bá tiẹ̀ fẹ́ lọ, tó bá tiẹ̀ parí assignment, tó bá tiẹ̀ jẹ́ pé ó ní nǹkan tó fẹ́ lọ ṣe, á dẹ̀ pè mí.
Ìfẹ́ o, kò má láfiwé o, ìfẹ́ o.
It's okay, it's okay, it's okay. All right, it's okay. Anyway, mi ní much láti bá yín sọ. Nǹkan tẹ ní ẹ fẹ́ fowó yẹn ṣe ní kẹfọ́ tí mo transfer fún yín yẹn ṣe o. Ó wà very very important o. Ṣe gbọ́? So ah, ṣé twins lẹ́yìn méjèèjì ni?
Bẹ́ẹ̀ni sà.
Ah, anyway, it is fine ṣá. So kí ni ẹ̀ ní kẹ́ fowó ṣe, ṣe gbọ́?
Ọ̀gá mi, ìmọ̀ọ́sẹ̀ ń rí àwọn ìrà amóore kì í ṣe mí. Mo ti rẹ̀ láti nìkan ló gbẹ bẹ́ẹ̀ mi orí mi ò èmi nìkan tán. Mo ti rówó ní bẹ́ẹ̀ mo kúrò níbi bẹ́ẹ̀ sánsan bí kí n máa tira máṣíìnì ni mo mí lọ. Ah, bàbá mi, ìṣe máa ń pè mọ́ mi gan pé kí n pè yín kan dúpẹ́ kan ṣàdúrà ṣàdúrà ṣàdúrà. Ìṣeun mi, ìṣeun gan ni.
Ẹ ṣeun gan sà, lọ́pẹ́lọpẹ́ pa yín ń lọ jẹ́ kí aráyè láti rí yín. I really appreciate gan sà, àdúpẹ́ sà.
Ẹ ṣé àdúpẹ́, ẹ̀wọ̀ àdúpẹ́ gan. Kò sọ́mọdé láàrin wa, kò dẹ̀ sẹ́ni tí ò mọ nǹkan tó ń fowó ṣe. Tẹ̀sẹ̀ ń ta tó ní kálukú wá dá májẹ̀mú pa fẹ́ fi ṣe, òun la máa ṣe. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni o.
Ẹ ṣé gan sàṣà, èmi ò tí ì rí tèmi, mi ò tí ì rí owó.
Anyway, network yẹn lè lórí pé network ló fà, but ẹ máa rí kẹ́ tó kúrò níbí, ṣe gbọ́.
Now, for emphasis, Listen and listen good. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nǹkan tó ga ní kẹ́ fi owó yẹn ṣe gangan ní kẹ́ fi ṣe o. Ṣó ti yé yín sìn? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé mọ̀ kémi ilẹ̀ kọ́kọ́ wá bá ẹ? Ọ̀gá ò ń ṣe ẹni tó kọ́ lè rí kọ́ lórí ikọ̀ báyẹn o. Wọn kì í ráyè lọ títí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bà mí lójú jẹ́ o. Ṣó ti yé yín? All right, sir. All right, sir. Yeah, congratulations once again.
Thank you, sir. Bàbá mi ṣe orí
Ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi.
Ẹ pẹ̀lẹ́. Ah ah.
Dey Jones so mi ò fọkàn sún wọ́n sì máa jó. Mi ò ní gẹ́bí kan máa dún Ọlọ́run ló ń bá mi gbé bọ̀n bí ìṣìnà rà.
Daddy. Ó yẹ daddy yà ni. Hello, sir. Ah ah. Ṣé kò sí? Ah, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lórí fóònù yẹn ni ó dẹ́rù bà mí ni. Kí wá rí yín? Ah, ẹ má dẹ́rù bà mí. Ok, máa ẹ jẹ́ kí n lọ gbé ìyá dé bẹ́yẹn, a máa wá rí yín, ṣẹ́ gbọ́ sà. Ah, kí ló máa bọ́ ṣe ń sàn lórí fóònù?
Ẹbí kìíní sọ pé ńlá, ẹbí kejì sọ pé rọ. Wọ́n ní dandan ni ẹ ò gbọ́dọ̀ fẹ́ra yín o.
Ìyáde.
Sir?
Ará ìjẹ́ pẹ̀tù tó kú mọ́ rọ́tíwẹ̀ bí òjò. Ọmọ ẹyẹ mú mi ṣáṣá lágbàdà. Ọmọ obìnrin jogún rẹ̀ rẹ̀ ó bàṣẹ ẹ̀jẹ̀. Ọmọ bónibóni abèbó wọ̀ǹtìwọ̀ǹtì. Ah! Ó ṣẹ̀ mí o. Ó ṣẹ̀ mí, ó sì ṣẹlẹ́dàá mi. Ó ṣẹ̀ mí. Ah! Ó fìyà jẹ mí. Ah! Inú mi bàjẹ́ gan-an. Ṣùgbọ́n gbogbo ohun tó bá rí kó ṣe fún mi, mo forí jìn ọ́ lónìí. Ọlọ́run á bá mi forí jì ẹ́. Ọlọ́run á bá mi forí jì ẹ́. Ìran ọ̀gẹ̀dẹ̀ kan yìí gbọ́dọ̀ kó yàgàn. Ah! Ò ní yàgàn ayé. Ọmọ yọyọ báyìí nígbẹ̀yìn nígbẹ̀yìn. Ah!
Ẹ pẹ̀lẹ́ daddy, ẹ pẹ̀lẹ́ daddy.
Ṣé ká bá wọn gẹ̀ẹ́tọ̀ mi?
Mm-mm. Mm-mm. Ah! Ọmọ mi, orí ẹ ò ní burú o. Gbogbo ohun tó o bá ṣe fún mi, mo forí jì ẹ́ o. Sórí ẹbí rẹ kọ́, ẹbí tèmi náà pọ̀ ń bẹ o.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ah. Ó mà ṣe o. Torí bá mọ bùsùn, ìbá tán bẹ̀ sí. Ọmọ mi.
Daddy. Daddy, ẹ pẹ̀lẹ́, daddy, ẹ rọra.
Ah, ń kúkú gbádùn. Ń ní bẹ́lẹ̀ yìí lọ.
Àmín, àmín.
Ń ní wò, ń gbé ọmọ rẹ sórí ẹsẹ̀ mi báyìí.
Àmín, àmín.
Lọ́mọ alálùbáríkà.
Àmín.
Lọ́mọ tí ó ṣíjú tí ó sẹ́yìn fún wọn náà. Ah, ọkàn mi bàjẹ́, ṣùgbọ́n mo gbà pé mo ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe. Mo ṣàṣìṣe o. Kí Ọlọ́run ọba Elédùmarè kó dáríjì mí o. Ìwọ náà sọ pé ó dáríjì mí.
Mo dáríjì yín, daddy.
Ó ṣé, ojú ò ní tì ẹ́. Ah! Ọlọ́run o. Ìyá rẹ. Ah! Èkó yẹ sọ ọmọ àdúlẹ̀dógún. Ah! Ẹ dákun, ẹ gbọ́dọ̀ mi sókè. Ah! Ọlọ́run.
Rọra gbé mi lórí sókè. Ẹ gbé mi lórí sókè. Ẹ gbé mi lórí sókè. Ọlọ́run. Wọ́n bá dá mọ́jẹ̀mú yẹn ní ọdún. Ilé ayé mi, ẹyẹ ọmọ kan ṣoṣo tí mo bí. Ọ̀rọ̀ ẹ wá ń di rúdurùdu lójú ayé mi.
Daddy, ó ti
Dákun. Owó aburú ò ní ṣẹlẹ̀ sí ẹ.
Àmín.
Ìgbàgbé ni, ìgbàgbé ló ṣe mí. Bí mo ṣe fẹ́ ìyá rẹ̀, ìgbàgbé rẹ̀ ló ṣe mí. Ah! Mo fi ra mi wé Ọlọ́run ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Kírísítẹ́nì àti ẹlẹ́sìn Mùsùlùmí ni wọ́n máa ń fira wọn wé Ọlọ́run. Nǹkan tèmi ṣe tí mo ṣe tẹ́nìkankan ò bí mi lẹ́jọ́, mo fẹ́ bíyàn. Èyí ó mú ẹ̀kọ́ pàtàkì wá fáwọn Mùsùlùmí tí máa ń sọ pé ọmọ wọn ò gbọdọ̀ fẹ́ Christian, àti àwọn Christian náà tí wọ́n máa ń sọ wípé àwọn ò fẹ́ kí ọmọ àwọn fẹ́ Muslim. Ó tán àbí ó tán? Ṣé bó ti tán báyìí? Ah! Ọjọ́ náà ní ibi àná yìí. Ọjọ́ òní ní ibi àná yìí. Ah, kò yẹ sọ. Kó lọ bá mi foríjì ìyá rẹ̀.
Daddy, ó ti tó.
Kò yẹ sọ. Ah! Mo fẹ́ ìyá rẹ̀ ní sùlọ́kà. Gbogbo ayé gbọ́, ìlú mọ̀. Gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì ni wọ́n pèsè síbi ìgbéyàwó ìyá rẹ̀. Ìyá rẹ̀ ò sì fi ọjọ́ kan ní mí lára rí láyé. Eléyìí tó ṣe ìdí pàtàkì fún mi láti má wò ta rárá. Gbogbo nǹkan ni mo lè fi búra wípé láti ijọ́ tí ìyá rẹ̀ ti wọnú ilé mi, n ò ní nǹkan kan pẹ̀lú obìnrin kankan níta. Èyí tí mo fi sọ wípé mò ń fira mi wé Ọlọ́run ni wípé èmi gangan gangan tí mo wá fà kékọ́rí pé n ò ní gbà kó o fẹ́ Mùsùlùmí. Ṣé bí ìyá rẹ̀, ṣe bí Mùsùlùmí ni? Bó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn mọ̀lẹ́bí wọn ni wọ́n fara mọ́ kí èmi pẹ̀lú ìyá rẹ̀ ó fẹ́ra. Ṣùgbọ́n àwọn òbí tèmi lòdì sí i. Ah! Olúwa. Wọ́n lòdì sí pé a gbọ́dọ̀ fẹ́ra wa. Gbogbo ipá mi ni mo sà. Èmi ti wá gbàgbé bí mo ṣe gbé àwọn òbí mi lẹ́mìí gbóná tó ń gbà náà lọ́hùn. Kí n sì tùtúrí ìyẹn dáríjì ọ́. Bóyá gbogbo rúdurùdu tó ṣẹlẹ̀ sí ìgbésí ayé yín, ìbá tí má ṣẹlẹ̀, ìbá tí má ṣẹlẹ̀. Níjọ́ tí mo fẹ́ ìyá rẹ̀, mo fẹ́ ìyá rẹ̀ ní sùlọ́kà. Ayé gbọ́, ọ̀run mọ̀. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ọmọ lèrè ìgbéyàwó, Ọlọ́run fọmọ dá wa lágara. Ìgbà tọ́lọ́run fọmọ dá wa lágara tí mo wá wò pé, ah, n ò ní fẹ́ ìyàwó mi lé ìyàwó mi láyé. Òun la mú kàntà ìkejì tèmi ìyá rẹ̀ tá a fi wò pé ká kúkú lọ wá ọmọ kan.
Daddy, ẹ jẹ́ ká máa gbé lọ sí hospital ṣe.
Pé ká kú lọ wá ọmọ kan adopt. Ọmọ ọjọ́ náà ló ń ta adopt. Òun náà lọmọ mi. Ará òjé ń pẹ̀tù tó kú máa rọ́tí wẹ̀ bí òjò. Ọmọ ẹyẹ mọ mi sáàsá alágbádá. Ọmọ obìnrin jogún rẹ̀ rí ó bá sí ẹ̀jẹ̀. Ọjọ́ wa ń gorí ọjọ́. Ìgbà yí gorí ìgbà. Àní ọjọ́ tí a adopt ẹ̀, inú yàrá lèmi pẹ̀lú ìyá ẹ̀ sùn sí. Òkú ìyàwó mi ni mo bá lẹ́gbẹ̀ẹ́ mi láàárọ̀ ọjọ́ kejì.
Daddy, ó ti tó. Daddy, ó ti tó.
Látijọ́ náà lọ̀rọ̀ mímọ̀ ti di àdágbé àgbàfà. Àdágbé àdáfà lórí tiwọn nìkan. Pé Ọlọ́run bó lọmọ yóò ṣe jẹ́ èèyàn, bó lọmọ yóò ṣe jọmọ fún mi. Mo sì sá gbogbo ara mi. Ọlọ́run sọ ẹ́ dé èèyàn. Ó kàwé, ó kàwé débi téèyàn kàwé dé.
Tó jẹ́ ó dùn mí tó fi jẹ́ pé ó dàbí ẹni pé èmi kọ́ ni mò ń bínú sí ẹ, ṣùgbọ́n bí ìgbà tẹ́lẹ̀ dá bàbá èèyàn ń bínú sí yàn ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ọ. Ìyẹn lọ̀rọ̀ rẹ fi dùn mí pé ibi tí mo bá lé ayé rẹ dé kò yẹ kó kọ̀rọ̀ sí mi lẹ́nu, ṣùgbọ́n èmi náà sọ̀rọ̀ bí aláìmọ̀kan ni, torí pé mi ò kì í sọ Ọlọ́run. Gbogbo ohun tọ́lọ́run bá fẹ́ ní í ṣẹlẹ̀. Ẹ̀yin mùsùlùmí, ẹ fi èyí kọ́gbọ́n. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ fi èyí kọ́gbọ́n. Ẹ̀yin ẹlẹ́sìn kan àbáláyé, ẹ̀yin náà ẹ fi èyí kọ́gbọ́n o. Ibi ọmọ bá fẹ́ lọ ni ẹ jẹ́ ó lọ. Ẹ wo bí mo ṣe sọ ayé ìgbésí ayé ọmọ mi dà ló ní ọwọ́ pé mò ń bínú sí i lásán. Ẹ dákun torí Ọlọ́run, má wàá bínú. Ẹ dákun, ẹ ọkọ.
Daddy, mo gbọ́ yín.
Jọ̀ọ́, má sunkún mọ́. Ẹ dákun. Ẹ pásítọ̀, ọkọ ọmọ mi.
Sir.
Mo ti gbọ́ ọ lọ́kọ ọmọ mi, kò sí tí mo fẹ́ sí. Dákun, ìwọ àti pásítọ̀, ẹ bá rọra dúró ń bẹ̀ wọ́n. Mo ní nǹkan kan tí mo fẹ́ bá ọmọ yìí sọ. Yóò máa ṣàlàyé gbogbo ẹ̀ náà fún yín o.
My darling, just take it easy, please. Please.
Wo, gbé orí mi sẹ́sẹ̀ rẹ̀, gbé orí mi sẹ́sẹ̀ rẹ̀.
Daddy.
Ṣé wọ́n ti lọ?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti lọ.
Wọ́n ti lọ.
Daddy, mo dáríjì gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Mo ti dáríjì ẹ́.
Mo ti dáríjì.
Ọ aláforíjìn lọ́lọ́run. Gbogbo ohun tó fi ṣe mí láyé mo ti dá, ìwọ náà wàá sọ pé ọ dáríjì mi.
Daddy, mo dáríjì.
Ẹ torí etí inú bá ń bí ìwọ náà, ìwọ náà gbọ́dọ̀, mi gbọ́dọ̀ inú rẹ ń kó lè ṣe nǹkan tí ò dáa fún mi náà. Ẹ sórí tí mo ní kí wọ́n jáde sí, gbogbo dúkìá tí mo ní, àti ilé àti mọ́tò, gbogbo ohun tí jẹ́ dúkìá ọ̀dọ̀wọ́ ìwọ nìkan ló ní. Èyí ò ní mi ò fẹ́ kí ọkọ rẹ ó gbọ́, kó má lọ rèé sí wa o. Gbogbo ń tọ́ wá ní pátápátá, tó bá wá di ọjọ́ alẹ́ tọ́lọ́run bá dé kí n rebi àgbáre, tí àwọn mọ̀lẹ́bí bá wá bá ọ, gbogbo ohun tó bá mọ̀ pé ó tọ́, ṣe fáwọn náà o, ṣe fún.
Daddy, ẹ rọra.
Ṣe fún àwọn.
Ṣé fẹ́ kí n bá yín bomi? Ṣé fẹ́ kí n bá yín bomi? Kí ni kò tẹ́ fẹ́? Daddy, gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ ni mo ti gbọ́. Ẹ má wulẹ̀ stress ara yín mọ́. Adé ní ká gbé lọ sí hospital ẹni ó ti tó. Daddy. Ah. Daddy. Daddy. Daddy, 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 ẹ jọ̀ọ́, má ṣe báyìí. Ah! Daddy! Daddy! Daddy, mo ti dáríjì. Mo ti dáríjì. Ìbínú sí bàbá mi jí wọn, bàbá mi jí wọn. Bàbá mi jí wọn.
Daddy. Daddy, daddy, daddy.
Borí àsí o, èèrà kan irú kó borí ìkàmùdùn o, ọ̀rọ̀ wà dá kíkà, àṣà ìka wọn lẹ́nu kò àkíkà, ọ̀tá pa lókun, ọ̀tá kìtì lọ́sà o, Akànní gbénú omi tí ń ṣẹbọ rúṣúṣú fọlọ́fin ìfọ́ mo bàbá o, bẹ́ẹ̀ ni ò mú sẹpẹ̀tẹ́ o, òṣó ló bá porí wa níbí òdì méjì o, òdì méjì, òdì méjì o, òdì méjì, kàṣà ìdíwọ́ lọ́wọ́, òdì méjì, asáré pátápátá lórúkọ àpèkú, arìnrìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ lórúkọ àparùn o, orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀ o, Adéwálé o, ò gbọ́dọ̀ tí ì sùn o, A gbọ́dọ̀ sọ̀rọ̀ kẹ́yìn fún ọ. Adéwálé o, a gbọ́dọ̀ sọ̀rọ̀ kẹ́yìn fún ọ. Ọ̀tàkìtì lọ sáà ẹ̀. Akànní gbénú omi tí ń ṣẹbọ rúṣúṣú fọlọ́fin o. Ìfọ́ọ̀mù bàbá o. Bẹ́ẹ̀ ni òmù sẹpẹtẹ. Àti délé adélé o. Adéwálé máa sìn abọ̀. Adéwálé súré tètè o. Adéwálé ò gbọ́dọ̀ súnlẹ̀ o. Ẹ̀yìn ẹ̀yìn.
Ọ̀dà àbáwọn. Ẹ̀yìn ìbà ó ìbà.
Ìbáṣẹ.
Ìbà ó ìbà. Onílé ìmọ̀ ṣèbà kí n tó wọlé. Ẹlẹ́dùmarè ìbà rẹ o. Akọ́dáyé aṣẹ̀dá ọ̀run. Ibẹ̀ yín àgbààgbà ló tún fẹ̀. Ẹ̀yin akọ ajá abojú mẹ́rin. Abo ajá abojú mẹ́rin. Akọ ajá abojú mẹ́rìndínlógún. Ẹ̀yin abo ajá abojú mẹ́rìndínlógún. Èyí tá a ṣe lónìí ò gbọdọ̀ wá o. Torí èkúkú sùkò ìwọ̀ bẹ. Èyí tá a ṣe lónìí ìbámu kọ́ ṣe.
Ẹ̀yin mọ̀lẹ́bí Adéwálé o, Adéwálé ti kú sọ́dọ̀ yín. Àwa gbọ́dọ̀ wọlé torí ó ní ètùtù tá a gbọ́dọ̀ ṣe f'Adéwálé kó tó wọlé sùn.
Ẹ jọ̀ọ́, kò yé mi o. Adéwálé wo nìyẹn? Ṣé daddy mi? Ẹ wá, bóyá ẹ ṣe mistake ni o, bóyá Second Street lẹ́fẹ̀ẹ́ lọ, cause daddy mi tẹ̀ ń sọ yìí, pastor ni wọ́n, olórí ìjọ ni wọ́n, tó ní branches around ẹ̀dẹ̀ wọ́n á sọ pé ẹ jọjọjọ, ẹ máa lọ sí ibi tó yẹ kẹ́ lọ.
Gbẹgbẹgbẹ náà sọ̀hún. Adéwálé tẹ̀yìn sọ̀rọ̀ rẹ̀ yìí, àtijọ́ jẹ lérewé.
Àjọ mú lérewé.
Àjọ mú lérewé.
Bẹ́ẹ̀ni.
Àjọ faṣọ eléwé rẹ̀ bóra.
Bẹ́ẹ̀ni.
Bá a bá ṣètùtù kẹyìn fún Adéwálé, kò gbọdọ̀ wọlé.
Bẹ́ẹ̀ni, ó ṣe wọ̀.
Ó ṣe wọ̀. Èèwọ̀ ni.
Ẹ jọ̀ọ́, Pastor Matthew, ẹ sọ̀rọ̀, ẹ dẹ̀ dúró, ẹ ń wò, ṣe bí pastor ni daddy mi.
Tá a fẹ́ béèrè náà nìyẹn.
Ó rú yín lójú àbí? Ó rú yín lójú. Pásọ Timothy, ṣàlàyé fún wọn.
Yẹ́mọ̀.
Pastor Timothy wò.
Ẹ sọ̀rọ̀. Pásítọ̀ Timothy, wọ́n ní kẹ́ ẹ ṣàlàyé.
Jesus Christ, Jesus Christ, Jésù Christ ni.
Ẹ̀yin wí tẹnu rẹ̀, ẹ já wọlé.
Ẹ sọ̀rọ̀.
Ayé alára o, ẹ ayé ajérò o, iwájú ọpọ́n fá o, ẹ̀yìn ọpọ́n fá o.
Ah, ah, ṣe bó rí nǹkan tí mo play kúrò.
Ó dẹ̀ jẹ́ kí n play kí n.
Oh babe, babe, calm down.
Wo 6-5 gan ni.
Ah ah.
Kí ni?
Ṣó tún ṣòjòrò ni?
Ìyá jẹ́ n play ní sùn. Wo jù mí lọ.
Can you see 5-2? Ah, baby. Ah ah, stop, stop. Ah, baby. But Babe, but kí ni kan fọ́ sí mi o?
6-4.
Babe, but kí ló ṣẹlẹ̀ níjọ́ tí a ṣe burial dad yẹn? Mo kàn mí mọ̀ bóyá family pẹ̀lú àwọn aláwo. Kàn kò ṣáà ń gbọ́. Eriwo àyà mi ti já. Ah ah. Ṣé mi
Mo dẹ̀ máa
nǹkan tí màá nà ẹ́ tó ní lè jẹun.
Ẹ kú lé ń bí o.
Ah, màámi.
Ẹ ra. Ṣé dáadáa la bá yín? Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú rìn.
Àwa nu.
Mummy.
Ẹ kú jọ́ mẹ́ta.
Yes ma.
Ṣé dáadáa la bá yín?
Àdúpẹ́ Yes ma.
Dáadáa tẹ̀ la bá yín náà. Eré ọwọ́ lẹ̀ ń ṣe. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé ma. Ẹ ọjọ́ yẹn ẹ dẹ̀ wá kí wa ẹ tètè lómi rí.
Má bínú, ìtìjọ́ ń ṣe èsì ni. Àmọ́ lọ́wọ́ tá a wà yìí, ó ṣe mí lálejò tára ti ẹ̀gán ọkọ̀.
Ṣé lóòótọ́?
Gbogbo ohun tó bá ti gbé fún mi báyìí ní jẹ. Ní ìpìlẹ̀ jẹun tí ó sùn mí, ṣùgbọ́n ẹ má jẹ́ n fọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀ kó má dàbí aláwọ̀ ẹ̀tù kí n sọ nǹkan tí mo bá wá. Aya mi, ó kú sóríire.
Àmín ma.
Ọlọ́run kò á ti dáadáa fún ọ náà. Ojú rẹ̀ sì ní ríbi.
Àmín.
Sórí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀, ó gba sùúrù o. Ọ̀rọ̀ ayọ̀ sí ni nǹkan téèyàn máa ń dunnú sí, téèyàn máa ń yọ̀ sí ni. Ọkọ rẹ ló ṣàṣemọ́ṣe. Kì í sì ṣàṣemọ́ṣe náà, nǹkan ayọ̀ ni.
Babe, ó ṣe nǹkan ó dẹ̀ jẹ́ kí n mọ̀. A kì í fi kọ̀ pamọ́ fúnra wa so.
Irú ẹ̀kọ́ léèyàn sọ fún yàrá tá a tó sọ náà làwa sọ yìí. Kì í sì ṣe nǹkan aburú, bàdá nǹkan ayọ̀ ni. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé sórí ọkọ rẹ Ó ti nǹkan lóyún.
Mummy, ọ̀rọ̀ yín ò yé mi o. Ẹ ṣe demonstration kan báyìí sẹ́yìn pé kò yé mi.
Mo ṣe kí ni?
Ẹ demonstrate. Ẹ ṣe.
Mo demonstrate. Ọ̀dà, mo demonstrate báyìí pé ọmọbìnrin kan ó ti lóyún fọ́kọ rẹ̀. Tó rí pé nǹkan ayọ̀ ni, nǹkan tó yẹ kó gbàlù kó mọ́ ọjọ́ sí ni.
Màmí.
Kí ni?
Ṣé ẹ̀ ń ṣeré ni?
Ṣeré bò ó. Ẹ ṣé wo bá yàn láti tọ̀sẹ̀pọ̀ ń ta ni? Ìyá mi, tíátà ló ṣe tẹ́ ikú. Ṣé mo ti ń hàtì ní báyìí?
No, bóyá ká
Mo ṣe mọ̀ hàtì fíìmù ni. Yìí mọ̀ hàtì. Ọ̀dà jẹ́ wọn hàtì fún ọ délẹ̀ kó lè bá wọn pé ohun tíátà sàpáná ni mí. Ike Adé! Ike Adé o! Ó yá, wọlé wá, wọlé. Pẹ̀lẹ́. Ayọ̀ọ́lá, máa bọ̀, máa bọ̀, máa bọ̀ níyìn. Máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi ní ìjókòó. Lé nílé ẹ̀. So ti rásàn kọ́ọ̀tì? Mo ní so ti rásàn kọ́ọ̀tì báyìí? Ìyàwó ọkọ ẹnu. Ibi ilẹ̀ sì jọmọ́ gbé. Gbogbo bá ń jẹ́ tọ́lọ́run.
Ìfẹ́ o, kò má láfiwé o, ìfẹ́ o. Àyànmọ́ mi ni o, kò má láfiwé o, ìfẹ́ o. Bẹ́ẹ̀ni wá kàn wá sílẹ̀ o, àwa ò ní kàn ra wá sílẹ̀ o. Àyànmọ́ ló kàn wá papọ̀ o. Ìfẹ́ tí mo ní sí ẹ kò kéré.
Ìfẹ́ tí mo ní sí ẹ kò kéré.
Olólùfẹ́ mi tèmi ni. Ìfẹ́ tí mo ní sí ẹ kò kéré.
Ìfẹ́ tí mo ní sí ẹ kò kéré.
Òpó Lẹ́kì o, mo mọ̀ pé kádàrá ló so wá pọ̀. Ká ní wọ́n bá mọ̀ pé kádàrá ni o, wọ́n ti fi wá sílẹ̀ o. Ìfẹ́ mà ṣàgbà ẹ̀sìn o. Kí la fẹ́ fìfẹ́ wẹ́? Kí la fẹ́ fìfẹ́ wẹ́? Ìfẹ́ ò láfijọ́, èkùrọ́ lalábàákú ẹ̀ wá o. I love you, you are my destiny, you are my happiness. Olólùfẹ́